Ṣé mo sílẹ̀? Èmi ni mà. Ẹ káàsán mà.
Ìyá mi.
Yes ma.
Sí dáadáa ni.
Dáadáa ni mà.
Kí ló ṣẹlẹ̀?
Kí ló ṣẹlẹ̀ tẹ́ fọ àwọn ọmọ yìí sílẹ̀? Bí mo ṣe wà wájú ṣọ́ọ̀bù sí i, mo rí Tẹ́mílọ́rùn àti Dọ́lápọ̀ tí wọ́n fẹ́ sọdá express yẹn.
Ẹ gbọ́, kí lẹ̀ ń wá kiri?
Dọlápọ̀ ló sọ ká lọ ra biscuit.
Ń gbọ́ Dọlápọ̀.
Bẹ́ẹ̀ ni, èmi ló sọ pé ká lọ ra nǹkan.
Kí ló ń ṣe ẹ̀yin ọmọ yìí? Ṣé fẹ́ kó bá mi ni? Inú ilé mo wà, mo wà nù yàrá mi tí mò ń tún yàrá mi ṣe ni o. Mi ìmọ̀gbà tí wọ́n jáde o. Ẹ fẹ́ lọ ra nǹkan, kò sí pé kẹ́ sọ fún mi pé mọ́mí a fẹ́ lọ ra nǹkan o. Ẹ wá jáde. Ẹ Ọlọ́run má jẹ́ ẹ̀rá kó bá.
Ẹ ṣáà máa ṣọ́ wọn mọ́ mi, ṣe mọ̀ pé àwọn kidnappers pọ̀ ń tàn sìn kọ́ ló ń gbà wá lọ́wọ́ àwọn gbọ́mọgbọ́mọ pọ̀ ń tàn sìn.
Ẹ ṣe jáde. Ẹ kọ́ ọ̀rọ̀ yín wọlé.
Ó dàbọ̀
Ó ṣe ìyá mi. Ó dàbọ̀, ó ṣe, mo dúpẹ́ o, àjèrè wọn, ó dàbọ̀. Ó ṣe ìyá mi. Hello. Ẹ́ o ti ń bọ̀ báyìí. Èmi náà kó di wíkẹ́ndì ni. Ó dà, kò burú, má bọ̀, èmi náà wà nílé. Má pẹ́, má pẹ́, ó dà. Ìwọ àwọn ọmọ olóríire yìí ná. Ẹ́ Pẹ̀lẹ́. Ṣé stress yẹn ò pọ̀jù fún ẹ?
Ah, ẹ wò, mo ṣáà ti débi báyìí. Ara mi ti ń balẹ̀.
Àmọ́ ó yà mí lẹ́nu nígbà tó lò ti wà lọ́nà. Ṣé bí wíkẹ́ndì ló lóun bá mú ọmọ?
Ẹ òótọ́ ni. Àmọ́ ṣé bí ẹ rántí ọ̀rẹ́ mi Fọláṣadé?
Ẹ mo mọ̀.
Ọmọ yẹn ṣe wedding ní weekend, mo ti wá gbàgbé pátápátá. So ìní ìsìn bí mo ti ṣe wá ráyè, mo wá ní kí n kúkú fi rìnrìn yẹn.
Ó dà bẹ́ẹ̀, ó dà bẹ́ẹ̀, pẹ̀lẹ́. Ṣé dáadáa ni Fọláṣadé náà wà?
Ẹ wo, àlàáfíà ló wà bẹ́ẹ̀.
Ọlọ́run ṣeun, Ọlọ́run ṣeun, Ọlọ́run ṣeun.
Tẹ́mi lọ́rùn. Ọṣẹ kan. Tẹ́mi lọ́rùn baby. Ṣé I hope both of you, you didn't disturb my elder sister.
Yeah.
Kí ni mo expect? Yes náà ni.
Àwọn wo? Àwárí àwọn pọ̀. Àwọn méjèèjì. Ariwo ni gè, ẹ kúrò ńbẹ̀ o, ẹ má gbélé yìí síbẹ̀ o, ẹ lọ gbélé yìí kúrò níbi tẹ́ gbé sí o. Kódà, a dúpẹ́ fọlọ́run.
Èmi lẹ ń sọ fún, ṣé ò kí ń ṣe lójú mi? Tẹ́milọ́rùn, má bínú ọkọ mi. Ṣorí kejì ẹ ó ní kó padà sí school. Holiday yín ti parí, but trust me, gbogbo ìgbà tẹ́ bá ti ń bẹ̀rẹ̀ holiday báyìí, ibi ló ti máa máa lò.
Yes.
So don't miss her much. Eh?
Yeah.
That's my girl.
Ẹ kí ni nǹkan tó fẹ́ jẹ báyìí?
Ẹ̀fọ́ yín tí ẹ máa ń fi akàn arúgá yẹn tẹ́ máa ń fi, mo mọ̀ pé máa ń gbé sínú freezer ni.
Ah, ah, ó wà ní freezer mi.
Máa jẹ àmàlà. Ẹ má jò pẹ́. Ẹ má jò pẹ́.
Ó rà á ní kíákíá.
Ló sọ bẹ́ẹ̀, abolórí burúkú ni. Òun ló sọ gbogbo nǹkan yẹn fún ẹ. Àkúdẹ mọ̀ mi ni, ó ń fi ikú ṣeré ni. Ó dẹ̀ kú lórí burúkú ni. Kò sí wàhálà fún lórí burúkú ẹ lẹ̀ fún mi. Wàá gbélé gbọ́, òun wá mọ̀ sára. Má wọrí, mò ń bọ̀. Fèmi àti ẹlẹ̀ ẹ̀ ó fẹ́ ṣánkú ni, ó ń fi ikú ṣeré. Olórí burúkú máa jọ ẹ́ lójú. Awíkọ́kọ́ ló ṣàwọ̀ wọn lóde ìṣálú ayé. Ọ̀gàgàgà, ọ̀ṣàṣàṣà, ọ̀ṣàṣàgo, ọ̀ṣàṣàgo, dùgbẹ̀dùgbẹ̀ ń mì níkùn àjìfà. Bó bá lọ bó bá bọ̀, ọmọ àwọn oníṣe.
Àmín Jésù. Àmín. Amen. Àmín Jésù. Ah, ẹ ṣé gan sir, mo really appreciate. And ẹ hold on fún wọn, jẹ́ kí n gbé fún wọn sir. Okay sir, ẹ ṣé sir. Ẹ gbà sir.
Hello? A kò palẹ̀ mọ́. Jésù á bá wa ṣe láṣeyọrí. Ẹ̀ẹ́ ẹ kò sí wàhálà. A kò palẹ̀ mọ́ náà. Jésù á bá wa mọ́jọ́rọ́. Ẹ̀ẹ́ ẹ ọjà ń gbà bẹ́ẹ̀ ṣe fẹ́ náà nìyẹn. Iṣẹ́ Olúwa náà ni. Ọjọ́ kọ̀ọ̀lá kódà kójú kọ̀tún alẹ́ fẹ́ ká ti dé. Àmọ́ adé náà ni.
Àmín.
Kò ní sí wàhálà.
Àmín Jésù.
Ká tó ṣe àtìlẹ́yìn tá a bá ṣe tán náà, lórúkọ Jésù, ìdààmú ò ní jẹ́ tiwa.
Àmín Jésù.
Ok, èmi náà pè yín kó tó tó gbà yẹn. Ẹ ṣé gan sàn. Ẹ ṣé.
Ẹ ra daddy.
Brother Felix.
Yes, sir.
Ẹ kú ṣe Olúwa.
Yes, sir.
Ṣé ẹ bínú pé mo disturb yín ní rehearsal?
Ah, rárá sir.
Mo kàn fẹ́ pè yín sákìyèsí kan ni.
Okay, sir.
Because program tá a fẹ́ ṣe eléyìí, ó ti ní topic tá a fún so that ẹ lè ṣiṣẹ́ lé lórí.
All right, sir.
Topic nǹkan tá a fẹ́ ṣe pẹ̀lú program wa yìí, òun ni "Jesus is enough for me."
Jesus is enough for me.
So bí a ṣe fẹ́ nìyẹn, kẹ̀dẹ̀ lè ṣiṣẹ́ lé lórí dáadáa.
All right.
Kò jù bẹ́ẹ̀ lọ.
CM, ẹ jọ̀ọ́ sà, orin tẹ́ bá máa compose this time around, orin tí mo fẹ́ kó jèrè heart àwọn audience níta ni.
Okay, ma.
Because the last program tá a ṣe yẹn, ah, Ọlọ́run really jẹ́rìí ara ẹ̀ gan ni.
Jésù ṣeun.
Olúwa ṣeun gan ni.
Jésù ṣeun.
Because ìgbà tí mo máa ka list àwọn newcomers lọ́dọ̀ àwọn ushers, ah, mo mọ̀ pé iṣẹ́ gidi lẹ ṣe. So this time around, mo fẹ́ kẹ́ tún put more effort. Ṣe ti understand? Ọlọ́run á dẹ̀ ràn wá lọ́wọ́ sà.
No problem. Ọlọ́run á fún wa ṣe mà.
Ní Jésù.
Bó ṣe jẹ́ nìyẹn. Ẹgbẹ́ náà lè dẹ̀ mọ̀ pé ẹni tí a pè ó yàtọ̀ sí ẹni tí ó ṣe àyọjú hàn.
Bẹ́ẹ̀ni.
Kò sí problem, sir. Màá jíṣẹ́ yín fún àwọn tó kù. Mo dẹ̀ fi ń dá yín lójú pé máa rí positive answer, sir.
Olúwa ló pò wá pẹ̀lú iṣẹ́ tá à ń jẹ́ yìí. So ẹ lọ bá àwọn èèyàn yín.
Thank you, sir.
Okay.
Ẹ ṣé gan sà. So kí ni senior pastor wá sọ?
Sí nǹkan táwọn náà sọ ni pé wọ́n ló kọ̀la làwọn fẹ́ ká ti dé.
Ah, ó kọ́ kí Kí la wá fẹ́ ṣe?
Ibi iṣẹ́ Olúwa náà ni.
Bẹ́ẹ̀ni.
So gbà tá à ní iṣẹ́ mi ta gbé lọ́wọ́. So ẹni tó Olúwa bá dẹ̀ pé ó yàtọ̀ sẹ́ni tá pò ẹ̀ pé. So kí Olúwa kí ó túbọ̀ sagbára wa dọ̀tun.
Bẹ́ẹ̀ni. Àmín Jésù.
So, bó ṣe jẹ́ nìyẹn.
Ọjọ́ àti ẹ̀kọ́ rẹ̀ lágbára Ọlọ́run.
See you. So ẹ ṣe nǹkan kan látẹ̀kùn àbí?
Nígbà ìgbà tẹ́ lọ rí pásítọ̀ ni sà.
And so what? Ìgbà tí mo lọ rí pásítọ̀ nǹkan.
Ẹ wò sí ẹ, èmi ti bá wọn sọ̀rọ̀ bọ̀ wọ́n believe pé kò sẹ́ni tí ó lè bá wọn sọ̀rọ̀ tó lè gbọ́ wọn. Àbí o.
Ẹ wo CM, kí lẹ bá bọ̀ látọ̀dọ̀ pásítọ̀?
Ah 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 ah. Ẹ wá lè ní.
Bẹ́ẹ̀ni.
Ìgbà wo lẹ dé? Ẹ lọ ẹ dágbére, ẹ tún dé náà, ẹ tún kí wa kulé.
Ẹ má bínú.
Anyways, pastor pè mí, wọ́n sọ theme revival tá a fẹ́ ṣe. He said the theme is Jesus is enough for me. And wọ́n dẹ̀ ní ká lọ rehearse orin tó bá máa bá kinní yẹn lọ fún ministration.
Ẹ yà lè lóyún ta lọ last year, ìyẹn náà fit in fún team yẹn. Ẹ̀yin lẹ mọ̀.
Orin tá a lò last year. Okay.
Èmi ò rò pé ó dáa ká repeat orin last year, though orin yẹn ṣì lè lọ, but I think a lè ṣe nǹkan míì.
Okay. Like?
Really, tí mi ẹ mú lórin kan tí mo compose nígbà kan. Ó kàn jẹ́ pé Yorùbá ni, kò kí n ṣe English.
Okay.
Jésù tó fún mi ní title ẹ̀.
Jésù tó fún mi.
Jésù tó fún mi. And then it's a very simple song.
Gbogbo ló máa ń simple. Kò sí tó lè rí. Kò sí ìkọ̀kọ̀.
Kò fún sí tẹ̀lé ṣe náà. Ẹ̀yìn mú ẹ̀rún mú kó tó dàbí àṣàpọ̀n ẹ̀rí nǹkan kan ṣe, àwọn tó tún fẹ́ ṣe ẹ̀ tún jẹ́ kó rí ṣe. Let's have it, my dear sister.
Okay. Ó tó fún mi ní title ẹ̀. Jésù tó fún mi. Ó tó fún mi, Jésù tó fún mi. Ó tó fún mi, Jésù yìí tó fún mi. Ó tó fún mi, Jésù máa tó fẹ́ mi. Ó tó fún mi, Jésù yìí tó fún mi. That's just the chorus. Then the verse. Nígbà ìpọ́njú, Jésù máa tó fún mi. Nígbà ìṣòro, Jésù máa tó fún mi. Nígbà àìní, Jésù yìí tó fún mi. Ó tó fún mi, Jésù yìí tó fún mi. Ṣó tó fún ọ? Then the other verse is wá sọ́dọ̀ rẹ̀, ìwọ tó ń jìṣẹ́ jìyà. Ṣòwò ló fẹ́, Olúwa mi á fún ọ. Ṣọmọ ló fẹ́, ó pọ̀ lọ́dọ̀ Jésù, kíákíá sáré máa bọ̀. Jésù yìí tó fún mi. Tó fún ọ. Ó tó fún mi, Jésù yìí tó fún mi. Ó tó fún mi, Jésù yìí tó fún mi.
Ṣé kò wá fún tiwa?
Ó tó fún mi, Jésù yìí tó fún mi. Ó tó fún mi, Jésù yìí tó fún mi. Sọ́dọ̀ rẹ̀, ìwọ tó ṣiṣẹ́ jìyà. Ṣòwò ló fẹ́, Olúwa mi á fún ọ. Ṣọmọ ló wá, ó pọ̀ lọ́dọ̀ Jésù. Á kíákíá máa bọ̀ lọ́dọ̀ Jésù tó fún mi.
Wọ́n ní àdá kémi ṣáàtì lówó. Ó lè jẹ́ kó máa máa rí kémi ṣáàtì lówó. Ẹ́ àwọn tèmi ń ṣàṣẹ. Wọ́n ṣàṣẹ, wọ́n ṣàṣẹ lóru mọ́jú. Wọ́n ṣàṣẹ ọmọ tó fẹ́ gbọ́. Ó ti rẹ̀ mí pa. Mo ló fọ yẹ kó gbé wa kúrò níbí jọ.
Tired like mad.
Mo máa ń pe Sàkámàjẹ, kò máa gbé kọ́ squeezer.
Àbúlóyè burúkú ni ìyá ẹ̀ ní kò gbé kọ̀ ẹ̀ bí a ó ti débi tán ni ò ṣe fẹ́, kò fẹ́ waste owó ẹ̀ ni ó lè ti débi tán.
Sàkámàjẹ bó ṣe wà, ẹbí èyí gbé kọ́ yẹn, mi ò fẹ́ Sàkámàjẹ máa dé bíbá yìí lálẹ́ yìí o.
Ẹ Dolly P, wọ́n ló fà á, wọ́n ló fún wèrè láyé jẹ́ ta ni Sàkámàjẹ kò dẹ̀ ní dá fún yẹn.
Lọ́nà wo?
Ṣé kò sọ́lọ́kadà mi ń ta ọmọ ló ṣe máa jó ló máa gbé wa all the time? Ọmọ fọ́nbù mẹ́.
Òótọ́ ló sọ, òótọ́ ló sọ, ṣùgbọ́n mi ò kàn mọ nǹkan tó ṣẹlẹ̀, mi ò kàn mọ nǹkan tó ṣe mí pẹ̀lú Sàkámàjẹ. Mo kàn ṣáà like ẹ̀ naturally, mi ò mọ ohun tó ṣẹlẹ̀, mi mọ ohun tí bàbá yẹn fi ṣe mí kẹ̀.
Ó dàbí ẹni pé ló fò ní wọ̀gán fún ẹ tó ń sọ̀rọ̀. Kò like ẹ̀ fún kíni? Ọmọ ọmọ kan ní ṣé gbogbo FAF yẹn, mi ò ní time. I don't have time, ó yẹ kó mọ̀. Ó dà wo ọmọ mo ń dá lọ sí i.
Àánú ẹ̀ ṣe mí, ṣe o sáré ìdílé ni àbí?
Ó ṣì dànù.
Ó balẹ̀ rọ́kadà lẹ́ máa ti ṣù. Ilẹ̀ máa ti ṣú squeeze, àánú ẹ̀ ṣe mí. Sàkámàjẹ, ókè, ó ti yé mi. Ṣé o mọ̀ pé ó jẹ́ kí ilẹ̀ mọ́ bá ìjà láìjà ẹ̀ níbí báyìí? Kí ló sọ? Lẹ́mi fún ẹ 5 minutes. 5 minutes ló pè é o. 5 minutes ló pè é o. Tó bá kọjá 5 ọmọ tí ìyá láyé ẹ lè ṣe. Ṣé kó o mọ̀ inú mi dùn kó o mọ̀. Ó fẹ́ rẹ̀ kó. Ó kò sí wàhálà.
Dolly P, àwa mọ̀ ẹ́, ọmọ tí ó wẹ̀ tó ń dán yàrá yìí, àwọn ìyá ogbó ẹ̀kọ́ ṣé ló ti ṣe ìrànlẹ́ yìí àdúgbò.
Mi ò blame you o, Germany Garden ló ti máa wá sùn láyé.
Ìjẹ́ ní kí gangan Ọlọ́run máa bá a ń bẹ̀, Ọlọ́run jọ̀bọ̀, Ọlọ́run orí ẹ fọ́ka, Ọlọ́run ó tún ẹ̀yìn, Ọlọ́run jọ̀bọ̀, Ọlọ́run yé ẹ̀yìn tá a wà lọ.
Tó ń cross mi gangan ná, kí ló ń ṣẹlẹ̀ gangan ná? Wọ́n ti ẹ kémi lọ tèmi náà. Àmọ́ wá gbọ́ o, kòkòrò kan ń bẹ nínú oko, scorpion lórúkọ ẹ̀ ń jẹ́. Sórí bó ṣe kéré tó yẹn, ẹni adìyẹ tó bá gbé jẹ lásọpá ẹ̀ ló jẹ yẹn. Ìtumọ̀ ẹ̀ ni wípé ọjọ́kíjọ́ tí o bá tún cross path mi, o ò ní gbàgbé láíláí yí ẹ̀. Don't dare me. Hmm? And if I do? Kí ló fẹ́ ṣe? Wá bí ò lè ṣe nǹkan kan, kò sí nǹkan kan tó lè ṣe bó ṣe wà yẹn. Ó kàn ń gbó lásán ni o, ó kàn ń gbó ṣógbó. Okay. Sàkámàjẹ.
Kí ló ṣẹlẹ̀ pẹ́ látẹ̀ nǹkan tó dá mi dúró síbí?
Báwo ló yín sọ̀rọ̀ báyìí ní pẹ́ lẹ́nu tiẹ̀, Sàkámàjẹ?
Wá go, mo ti wà ń bí nsìn á ti máa lọ bí 30 minutes o.
Lẹ́nu ẹ̀, Sàkámàjẹ sẹ́mi, ìwọ ń ka time fẹ́ mi. Ok, tí bá ní pé mi ò lọ mọ́ ńkọ́? Ẹ ok, mi ò lọ mọ́ dàárọ̀ ọ̀la, kí ló fẹ́ ṣe?
Dolly P, mo mọ̀ pé wọn náà ló ní mí, owó náà ni màá kú gbà, kò sí wàhálà. Tó dẹ̀ yé ṣàkárá mọ́, yé ṣàkárá.
Mi ò like ẹ o.
Ìgbò ṣàkárá òun náà kò ju 3,000 lọ tó máa kó léèyàn lọ́wọ́. Táwọn ẹgbẹ́ ti ń fún tó ti ń ya 10 bay, wọ́n ya 7 bay fún wa, àwọn fi hàn 3K.
Hello. Squeezer.
Wo, má bínú, má bínú, sàkámà jẹ́ èlò pẹ́ náà. Òun ló pẹ́, mo wò ó, màá tó dọ́dọ̀ yín sìn, mo ń bọ̀. Okay.
Ah, lójú mi ló tún parọ́ mọ́ mi.
Abeg jọ̀ọ́, torí Ọlọ́run, jẹ́ lọ sí mi lọ́jọ́.
Ẹ̀ẹ́, ok o.
Ẹ̀yin ọmọ owó bè. Ọmọ mi dùn ló ṣe yín. Rough rider wo ló wá wà yín tó wà yín níwàkuwà tó wá já yín sẹ́bùté ìdàpẹ́rọ́rọ́ báyìí?
Mo kí ló ń ṣe ẹ́? Ṣó ń ṣe eré ni? Gbàgbé òṣì o. Èmi lady skills amani. Àti pé gan-an kí ọkùnrin kan tó wà mí gúnlẹ̀, èmi fúnra mi àti skills ayé ẹ̀ gbẹ̀, àti skills ayé ẹ̀ pa.
Wo, mo tiẹ̀ jẹ́rìí ẹ̀ náà, ọmọ mi dùn wípé ẹni ọkùnrin kankan tó bá dẹnu lé báyìí, bọ̀bọ́ yẹn á dọ̀rùn bọ̀.
Better.
But Dolly P, mi ṣáà like bó ṣe máa ń rìnrìn yẹn. Báwo ló ṣe kúrò ní club tó jẹ́ ká mọ̀? Well, mo mọ̀ kí bọ̀bọ̀ olówó Saudi yẹn ló máa tẹ̀lé. Kò dé make sense.
Èmi ṣó mọ̀ pé òbí ló mú ṣá, èmi á tẹ̀lé lówó Saudi jọ́, nítorí Ọlọ́run. Ó yẹ kó o mọ̀ pé ibi tèmi Dolly Pop bá ti sọ pé ó dàárọ̀, mi ì tún kí wọn kú ẹ̀ka alẹ́ ń bẹ̀ mọ́. Kí ló fẹ́ fà wọ́n ipa àbá ìrówó rà? Ọlọ́run máa jẹ́. Ṣó fẹ́ gbọ́? Ṣé kí n já yín sí Amẹ́ríkà return
Kí ló ṣẹlẹ̀? Ṣó fẹ́ pẹ́ ní ẹlẹ́ni ni?
Yàtọ̀, má fẹnu kan ni á di Mario síbẹ̀ ṣáá ni.
Wàá ṣe eré ọmọ mi. Dolly Pop International.
Ah, èmi tún fọ́ fún ẹ o.
Ṣé ọmọ mi gbà síbẹ̀?
Bọ̀ ó sọ pé o fẹ́ gbàwẹ̀ lénìí ni. Èwo wá tún ní pé ebi ń pa ẹ́?
But àǹtí, ìwọ gangan ní oúnjẹ kan.
Angelina kọ́, Semolina ni. O expect pé kí n tún lọ dáná pẹ̀lú gbogbo ijó tí mo jó lánàá àtọ́tí tí mo ti mu? Mo sorry, ẹni tẹ́bí bá ń pa kó wọnú kitchen kó lọ dáná.
Ó rẹ̀ wọ àbí? Ó rẹ̀ wọ, kò sí wàhálà, ebi ìjọ máa jọ pa wá ni. Ó rẹ̀ mí gan.
Ẹ kò sí wàhálà ń gbà wọ́n.
We are not getting this thing. Ẹ pa àwọn òwe yẹn dé. Ẹ ká sáré ṣe exercise. Ẹ ká imagine pé à ń jẹ iṣu gbóná. One, two, go. Ó yá. Mi ò ní kẹ́ ẹ̀ kan. Ó yá, ó yá. Thank you. Let's pick it again.
Gbogbo ayé gbé Jésù ga, áńgẹ́lì wólẹ̀ fún, áńgẹ́lì wólẹ̀ fún, ẹ mú adé ọba rẹ̀ wá. Ṣé lọ́ba, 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 lọ́ba.
Ẹ ibi tí mò ń lọ gangan nìyẹn. Ẹ̀yin ọkùnrin yẹn gbé ẹ̀ gbọ́. Ẹ dàbí pé mo ti ń ní crisis láti side báyìí. Let's have it.
Gbogbo ayé gbé Jésù ga, àjọ ẹwọlá fún.
Ẹ ṣe. Náà kò fọ́ ní. Ibo lẹ́rù kò problem á ti wá.
Apá báyìí.
Apá báyìí. Ẹ kà suspend ilé. Sister Tẹ́mi lọ́rùn. Bí a ka fall back sí tọ̀dọ̀ yín.
Okay.
Let's have yours first. So ká wá wò bí a máa finalize orí yẹn.
Ẹ mọ̀ pé hymn tẹ̀lélẹ̀ a lè decide láti ṣe differently.
Okay.
But for the special number, àti ní Yorùbá kan àti English sílẹ̀. English tí mo compose ẹ̀ wọ́n ní kẹ́ jẹ́ ká kọ́kọ́ finalize. A kọ́ ní last week. I guess we've all written it down.
No, everybody.
Okay, so.
Yeah.
But a ti rehearse ẹ̀ rárá. We do the English because it's a little bit complicated somehow. So a ṣẹ̀ṣẹ̀ wá ṣe Yorùbá yẹn, tá bá ti mọ English ẹ̀, àwọn hymns nǹkan kan a lè decide láti once we have a good leader and the conductor to conduct it, it's no big deal. So ẹ jẹ́ kí n play English yẹn lórí phone mi sìn. You know the reason for my existence. I know I'm created for a purpose. You know the reason for my existence. I know I'm created for a purpose. I live for you, Jehovah. I live, I live for you, my God. I live for you.
Okay, but before the chorus, that's the chorus. So bí a lè open ìwé wa síbẹ̀ nsìn. Ẹ jẹ́ ká kọ́kọ́ ṣe solo yẹn, tá bá ti get verse one yẹn, a ṣe chorus yẹn, then we go back to the other verses.
Let's have it. Let's have it.
So ẹ ṣíwèé yín báyìí. You know the reason for my existence. I know I'm created for a purpose. You know the reason for my existence. I know I'm created for a purpose. I live for you alone, Jehovah. I live, I live for you, my God. I live for you. Shall I get it?
Okay.
All right. I'll take it again, then we take it after. But maybe I should just take the first verse.
Ó sì ó sì ó sì ó sì ó lélẹ̀ o. Ó sì ó sì ó lélẹ̀. Ó sì ó sì ó lélẹ̀. Ó sì ó sì ó lélẹ̀. Òpèké tó mú létí ṣẹ́gun, tó mú létí ṣẹ́gun, ó fojú di ṣẹ́gun. Tí òpèké Ṣẹ́gun ṣẹ́gun wá fapá náà lẹ́gbàá. Fún mi lábẹ́rẹ́, fún mi lábẹ́rẹ́, bóyá kíní mi ẹ̀ lẹ̀. Fún mi lábẹ́rẹ́, fún mi lábẹ́rẹ́, bóyá kíní mi ẹ̀ lẹ̀. Fún mi lábẹ́rẹ́.
Fún mi lábẹ́rẹ́, fún mi lábẹ́rẹ́, bóyá kíní mi alẹ́. Fún mi lábẹ́rẹ́, fún mi lábẹ́rẹ́, bóyá kíní mi alẹ́. Fún mi lábẹ́rẹ́.
Wá fún mi lábẹ́rẹ́, fún mi lábẹ́rẹ́, bóyá tí bí mi alẹ́. Fún mi lábẹ́rẹ́, fún mi lábẹ́rẹ́, bóyá tí bí mi alẹ́. Fún mi lábẹ́rẹ́.
Fún mi lábẹ́rẹ́, fún mi lábẹ́rẹ́, bóyá kíní mi alẹ́. Fún mi lábẹ́rẹ́, fún mi lábẹ́rẹ́, bóyá kíní mi alẹ́.
Praise the Lord. Hallelujah. Ọmọ ìgbàlà, ẹ̀yin Olúwa lógo. A dúpẹ́ fún Ọlọ́run. The King of Kings, the Lord of Lords, Jehovah Jireh, Jehovah Adonai. Bàbá mi, mo dúpẹ́, mo láyọ̀, mo yìn yín lógo torí pé ẹ̀yin ni ọba àwọn ọba, ẹ̀yin ni Ọlọ́run àwọn olúwa. Mo dúpẹ́, mo láyọ̀ fún yín torí pé ẹ̀yin ni Ọlọ́run wa ní gbogbo ìgbà. Àìní jẹ́ Ọlọ́run wa mọ́ ọ̀run, ẹ má jẹ́ ká rí. Gẹ́gẹ́ bí gbogbo wa ti mọ̀ nínú ìjọ yìí pé àwọn akọrin wa wọ́n lọ fún competition kan. Tí bàbá mi dẹ̀ tún ti ń ṣiṣẹ́ yẹn bó ṣe máa ń ṣe, torí pé ìjọ wa náà ló tún gbé first. Amen. And a tún wá dá gbogbo ìyìn, ògo àti ọlá padà sọ́dọ̀ ọ̀rọ̀ Ọlọ́run alààyè. A tún máa wá dúpẹ́ lọ́wọ́ sísítà wa kan nínú ìjọ yìí torí pé wọ́n ń ṣiṣẹ́ takuntakun nínú ìjọ àti ní àyè akọrin, in the person of Sister Tẹ́milọ́rùn. Ẹ kú iṣẹ́ Olúwa.
Olúwa ń ṣiṣẹ́.
Olúwa túbọ̀ máa ṣagbára di ọ̀tun.
Àmín Jésù.
I really appreciate effort yín nínú ìjọ yìí, most especially ní àyè akọrin. And with this, ibi tí Ọlọ́run á túbọ̀ máa sọ agbára di ọ̀tun. So mi mọ̀ bóyá ẹ ní ọ̀rọ̀ kan tàbí méjì tẹ́ fẹ́ bá wa sọ.
Ẹ ṣé ma.
Thank you, ma.
Ẹ ṣé, mọ́mí. Lórúkọ Jésù, àmì òróró orí yín ò ní gbẹ mà.
Amen.
Ẹ ṣé mà. Àti daddy, mo dúpẹ́ lọ́wọ́ yín sà, mo appreciate yín. Lágbára Ọlọ́run, iṣẹ́ ìránṣẹ́ yín ò ní dìbàjẹ́ lórúkọ Jésù. A ò ní yọ̀bọ mọ́ yín lọ́wọ́ lágbára Ọlọ́run. Ẹ ṣé. Mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba. I want to appreciate God, the giver of all good gifts. I want to say thank you to God Almighty. Òun ló fún mi lẹ́bùn. Mo dúpẹ́ pé kò fún mi lẹ́bùn nìkan, ó fún mi lẹ́bùn láti lè lò fún ògo òun Ọlọ́run ọba. Mo darí gbogbo ògo padà fọlọ́run. May all glory be ascribed unto his holy name in Jesus' name. And then sí àwọn tí tèmi, àwọn ọ̀rẹ́ mi, ẹ̀gbọ́n mi, bàbá mi tájọ wà ní choir, Esma, èmi nìkan kọ́ ni mò ń dá ṣe o, torí pé Yorùbá sọ pé àgbájọwọ́ báyìí la máa fi ń sọ̀yà. Wọ́n dẹ̀ ní igi kan kò lè dágbó ṣe. Àjọmọ̀ gbogbo wa, àjọṣe gbogbo wa ni àti àtìlẹ́yìn Ọlọ́run ọba. So mo fẹ́ dúpẹ́ fún ìfẹ́ yín, fún àdúrótì yín. Ẹ ṣé gan. God bless you all. Àmọ̀ràn mi sí gbogbo ọ̀dọ́ tó wà níbẹ̀ yẹn tó ń wò mí àbí tó ń appreciate ẹ̀bùn tọ́lọ́run fún mi, òun ni Bíbélì sọ wípé rántí Ọlọ́run rẹ nígbà èwe rẹ, nígbà tí ọjọ́ ibi ò tí ì dé. Lórúkọ Jésù, ọjọ́ ibi ò ní dé fún gbogbo wa. Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀bùn tí Ọlọ́run bá fún wa, ẹ má jẹ́ ká rí talent wa mọ́lẹ̀. Talent ò kí ń rí bákan náà, kò kí ń ṣe kankan náà. Jésù sọ wípé ó fún yàn kan ní márùn, ẹnìkan ní méjì, èèyàn kan ní ẹyọ kan. So talent máa ń differ, bó èyíkéyìí tí Ọlọ́run bá wá fún wa, bó ṣe lè wù kó kéré tó àbí bó ṣe wù kó pọ̀ tó, ẹ jẹ́ ká lò ó fún ògo Ọlọ́run, kí Ọlọ́run kó ba lè ṣe tiwa náà láṣepé. Lórúkọ Jésù, ẹ̀mí wọn á tún máa ràn wá lọ́wọ́.
Àmín Jésù.
A ò ní fi pasẹ̀ Ọlọ́run sílẹ̀ lórúkọ Jésù. Thank you all. God bless you.
Ẹ má tí lọ, Sister Temi. Ẹ jẹ́ kí daddy wa bá wa pray fún yín. Daddy, I pray for Sister Tẹ́milọ́rùn.
Praise the Lord. Hallelujah. Praise the Lord. Hallelujah. Ó ti ṣe o, bàbá ti ṣe o, ó ti ṣe o, bàbá ti ṣe o, ohun tó ń bà wá lẹ́rù bàbá ti ṣe o. Kò tiẹ̀ sí tó ń bà wá lẹ́rù ní orúkọ Jésù. Mo kí yín, ẹ kú oríire náà, oríire náà bá gbogbo wa dalẹ̀ àti gbogbo ẹ̀yin tí ẹ jọ jẹ́ akọrin inú ìjọ yìí náà, gbogbo yín náà ni mo kí torí ẹ jọ ṣe oríire papọ̀ ni. Mo wá fẹ́ kí gbogbo ìjọ yìí kí a nawọ́ sí Sista Tẹ́milọ́rùn wípé ògo ẹ̀ ó ṣẹ̀ṣẹ̀ sí bú ni, ó máa bú yọ, wípé ìràwọ̀ ẹ̀ ó máa tàn kọjá ibi tí òun fúnra rẹ̀ tí ó ròde. Tí ó bá jẹ́ bí òtítọ́ ni Olúwa ni ó pè mí, kì í ṣe pé mo pera mi. Kí gbogbo wa kí a nawọ́ sí, kí a bẹ Ọlọ́run fún, kí a sì ṣe àdúrà fún pé ògo ẹ̀ kí ó bú yọ, ìràwọ̀ ẹ̀ tí ó ń tàn yìí kí ó tàn káàkiri ayé ju ibi tí ó ti lérò ẹ̀ lọ. Ó dá ní orúkọ Jésù ní àjọ Jésù, ògo ẹ̀ kò ní ṣẹlẹ̀ sí ẹ, ògo rẹ yóò búyọ, ìràwọ̀ yẹn yóò tàn. Tàbá wá rí gbogbo ẹ̀mí òkùnkùn tó bá lè lóun fẹ́ dí ìràwọ̀ rẹ lọ́wọ́, àbókò rẹ nínú Ọlọ́run fáyà nínú Ọlọ́run.
Ẹ káàsán.
Ta ni mo rí?
Èmi náà ni Saka.
Saka.
Ẹ kújọ́ mẹ́ta. Ẹ káàsán.
Ìjọ kan pẹ̀lú, báwo ni ṣọ́wọ́ yá?
A dúpẹ́ fọlọ́run.
So o ṣì wálé?
Ah, ẹ wo sista, mo máa ń wálé lẹ́ẹ̀kọ̀ọ̀kan, ṣùgbọ́n eléyìí tí mo wá yìí, ẹ̀yin ni mo dìídì wá rí.
Wo, Ọlọ́run ló máa bá mi o. Mo fẹ́ máa jáde ni o, ṣùgbọ́n mo ń wojú ọjọ́ ìpọ́jọ́ lè rọ̀ kí n tó dé. Mo á ní kí n set àwọn drum yìí kí n lè rómi gbèsè náà.
Torí bí ọ̀rọ̀ yìí ṣe ń jó mi nínú tó ń jó mi lọ́kàn ni mo ṣe sọ pé kí n sáré wá rí yín.
Ṣé kò sí?
Ẹnu iṣẹ́ ni mo wà, kò yẹ kí n ráyè lè rárá. Ìjọ́ wo lẹ ti rí Dọlápọ̀ gbẹ̀yìn?
Ó ti ṣe díẹ̀. Ó ti ṣe díẹ̀.
Ó ṣe díẹ̀.
Bó ta ṣe sọ̀rọ̀ bíi á tó bí oṣù kejì sísìn.
Ó dà.
Tàbọ́sẹ̀ kẹfà ṣá.
Ṣé ẹ mọ ohun tọmọ yín ń gbèsè níbi tó wà lọ́hùn?
Ẹ mo mọ̀ páyọ̀ àtàlàfíà ló wà. A máa ń sọ̀rọ̀ nígbà láyọ̀ àtàlàfíà ló wà. Iṣẹ́ ń lọ déédéé, gbogbo ẹ̀ lọ déédéé.
Bẹ́ẹ̀, iṣẹ́ tiẹ̀ ń lọ déédéé, iṣẹ́ ń ta lásìkò táwa yìí, warawara ló ń tà.
Ọlọ́run ṣeun.
Bẹ́ẹ̀ ni.
Ọlọ́run ṣeun.
Torí wípé ọmọ yín, iṣẹ́ tó ṣùs láti ṣe, àjẹun wọgbá déédéé.
Ah, Ọlọ́run ò ṣe o.
Oscar lọmọ yín o.
Oscar Irú iṣẹ́ wo ni?
Bẹ́ẹ̀ ni. Òun ni ìyálóde àwọn ọmọ Ṣẹ̀pẹ̀tẹ́rì, torí pé òun fúnra rẹ̀ ṣàkúṣàkú ni.
Ṣẹ̀pẹ̀tẹ́rì ṣàkúṣàkú.
Kò yé yín?
Kò tí yé mi, ìyẹn ọjà wo ni wọ́n tà yẹn?
Pay as you go, òun lọmọ yín ṣe.
Kò yé mi.
Kò yé yín? Aṣẹ́wó ni Dọlápọ̀.
Dọlápọ̀ èwo?
Kò sí àrà tọmọ yín ò kì í dá báyìí o. Ó ń fa gbó, ń fa sìgá.
Ta ni?
Ọmọ yín sẹ́, kò mọ̀ mí wípé àjọ wá láti ibìkan náà ni. Ọlọ́kadà lásán ló pè mí. Torí pé ìjọ tí mo pàdé ẹ̀gbọ́n fọ́nìsì mi gba ọmọ yìí rè, ṣùgbọ́n mo rí bó ṣe kí mi, mo rí pé kò mọ̀ mí. Sàkámàjẹ ló mọ̀ mí sí, kò mọ̀ mí sí bọ̀dà Sàkà tí mo ń bá yín sọ̀rọ̀ yìí.
Sàká.
Ẹ̀rẹ́ ni.
Ṣé ọ̀rẹ́ wa, ṣé ọ̀rẹ́ tó pa mí lẹ́rìn ni? Àti gbà wọn lọ sí rí Dọlápọ̀ gbẹ̀yìn, Dọlápọ̀ àtọdún kẹlò. Ó dá Dọlápọ̀ mọ̀mọ́, Dọlápọ̀ kọ́ lórí. Nígbà tó dẹ̀ ká gbogbo ẹ̀ lẹ́ẹ̀ náà mo.
Ó yé mi, ẹ má rí, èmi mọ̀ pé ẹ ní believe.
Kì í ṣe pé I believe, àná ò dá Dọlápọ̀ mọ̀mọ́.
Òun náà ni sista, nítorí pé ọmọ yín ń tàn yín jẹ, mo mọ̀ pé ẹ nígbà èmi gbọ́. Nǹkan tí mo kàn fẹ́ sọ fún yín ni pé tó bá jẹ́ wípé ẹ fẹ́ yọjú sí kó tó di pé ayé ẹ bàjẹ́ tó pátápátá, ẹ bóyá kẹ́ jẹ́ kémi gbọ́ngbà yẹn, máa mọ̀ bẹ́ ṣe máa rí. Èmi ni ọlọ́kadà tó ń gbé ọmọ yín jọ́ tẹ́ bá pàdé ẹbí lè rè pé ń gbọ́ta ló ń jẹ́ Sàkámàjẹ, á ní pé ọlọ́kadà òun ni máa ń ṣí lọ máa ń ṣí bọ̀ ni. Kò yẹ yín mà.
Àbí kí lè sọ lẹ́nu ọ̀dọ̀ àdá yìí? Ọmọ mi kọ́ ló ṣe Dọlápọ̀ ló.
Kí ni mo fẹ́ ṣe báyìí? Kí ni mo fẹ́ ṣe báyìí? Fẹ́ ṣe báyìí? Kí ni mo fẹ́ ṣe báyìí?
Ẹ káàsán.
Ẹ káàsán.
Dọ́lápọ̀.
Bẹ́ẹ̀ni.
Dọ́lápọ̀. Dọ́lápọ̀ ti kúrò mi báyìí.
Kò yé mi.
Ó ti kúrò mi báyìí, ó ti lọ jọ àwọn ọ̀rẹ́ wọn àtàwọn ọ̀rẹ́ ìṣá.
Dọ́lápọ̀ ti kó kúrò níbí.
Ó ti kúrò mi báyìí.
Ó ti kó kúrò nílé.
Ó ti kó kúrò mi báyìí mà. Ẹ jọ̀ọ́, ẹ má bínú o. Ẹ má bínú o. Báwo lẹ sì jẹ́ sí?
Èmi nìyí, èmi gangan ni mo bí. Mo dẹ̀ ń pè mí rí bá sọ̀rọ̀. Ṣé ó yẹ kó kó kúrò nílé láì jẹ́ kó dágbére fún mi? Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, tó gbà wo?
Ó ti pẹ́ dẹ̀ o. Ó ti pẹ́ dẹ̀. Ẹ tún try number yìí.
Mo ti pẹ́ pẹ́ pẹ́, kódà mo ti pè títí kí n tó dé bí mi ò rí bá sọ̀rọ̀ ni. Ó dáa, kẹ́yìn náà lè rí àrídájú.
Ọ̀tọ̀.
Ṣe rí pé kò lọ. Ẹ jọ̀ọ́ bọ̀dà, níbo ni ẹ júwe ibi tó ń kó lọ fún mi?
Níbọ̀ lájọ jẹ́ síra wa, a really close. So, mi ò lè mọ tí wọ́n lọ. Mi ò lè sọ pé bí báyìí. Ẹ pẹ̀lẹ́ mà.
Ẹ ṣé o, mo dúpẹ́. Mo máa ń rìnrìn àrò báyìí o. Kí ni wọ́n mọ̀ tí mo fẹ́ wọ ọ̀rọ̀ sí báyìí?
Sàkámàjẹ, kí ló ń ṣẹlẹ̀? Ṣó gbé mọ́mí ẹ̀ wá ká a mọ́lé?
Ah, àbí sùúrù. Wọ́n sí nìyẹn. Ẹ lè máa.
Ẹ wá, màmá, kí ló dé? Ó lè tẹ̀ ń wá àyà mi bẹ́ẹ̀. Mi ò like mo ẹ dẹ̀ ń wò mí látẹ̀kọ̀, ẹ̀ ń wá àyà mi, kí ló ṣẹlẹ̀? Ṣé ẹ̀rí rẹ̀ rí ni? Kí ló ṣe yín? Ẹ tún ṣì ń wò. Èmi ò like gbogbo nǹkan báyìí, mi like máa rágbàlagbà fi o. Ẹ dẹ̀ ń wá àyà mi látẹ̀kọ̀. Mo ní kẹ́ ṣẹ́jú.
Ẹ̀mí ẹ̀ máa wò wọ́n jù.
Ẹ lọ́rọ̀ gbọ́. Ẹ ṣẹ́jú.
Kí ni ilé ìtọ́ka fẹ́ rẹ̀ kalẹ̀?
Ẹ máa ìyẹn kọ́ kàn yín, gbogbo ilé ìtọ́jú ṣe ṣì nà máa ṣe kí ló wà ní kéèyàn ẹnu ilé náà wà ṣe mọ̀ sìgá mímu náà gbogbo yẹn ṣì nà máa ó ṣì nà máa ohun tó ń ṣe ju ilé ìta sọ yìí.
Wọ́n gbọ́ gbogbo.
Ó lè ní nǹkan tán fẹ́ mú bẹ̀.
Kí ló dé, kí ló fariwo á? Mọ́mísí.
Understand ìyá ẹ kàn wá àyà mi látẹ̀kọ̀.
Mọ́mísí tèmi lélẹ́yìn náà.
Ẹ máa lẹ̀.
Ó yá
Ẹgbẹ́ fún lọ́wọ́ ọkọ̀.
Àwọn ẹ má bínú àwọn pẹ́ yẹn.
Wọ́n kì í
Saka. Dọ́lápọ̀.
Yes, mọ̀mí.
Dọ́lápọ̀.
Ó sọ bá gbọ́mọ́ mi ẹ̀ fine.
Ọlọ́run.
Saka.
Ẹ wọ́n kí yín ni wọ́n sálù
Mo bá kọjá ìròyìn tó fún mi. Ṣé ìgbé ayé tí Dọ́lápọ̀ ń gbére?
Ìgbé ayé lè ṣì dà, nǹkan kan tí ì ṣẹlẹ̀ báyìí, bí sìgá lásán ló ń mu.
Ẹ ọ̀kọ̀ọ̀kan tí ṣẹlẹ̀ láì tó ti tó ayé ọmọ ṣe fún mi.
Ẹ wà ní ti.
Saka máa jẹ. Jọ́ torí Ọlọ́run. Ókè, ìwọ ni Sọlá Mákindé àbí? Nítorí pé a ti ń pè ẹ́ lọ́lọ́kadà tó ti ń wọlé tó ti ń bọ́ta tó ti ń wọlé tó ti ń bọ́ta. Ìyẹn wà fún ẹnìkan láti trace àwọn fámìlì mi lọ. Ó dẹ̀ tún nígàn tó tún mú ọwọ́ inú ilé Sàkámàjẹ.
Dolly P, Dolly P, ṣé o fẹ́ gbọ́ mi dáadáa? Látijọ́ tí mo ti kọ́kọ́ pàdé ẹ gbàrà àti pé mo máa gbé ẹ aṣọ ọlọ́kadà ni mo ti gbà á. Ọmọ yìí rèé, ìwọ ni wo mọ̀ mí, Sàkámàjẹ nìkan ni wọ́n mọ̀. Kò yẹ kó máa pè mí ní Sàkámàjẹ, Broda Sàká, Broda Sàká, Broda Sàkámàjẹ ló yẹ kó máa pè. Nítorí pé nígbà tó wà ní ṣípín nílé mi ti mọ̀ ẹ́. Ìgbà tó ń tọ̀lé lọ́wọ́lọ́wọ́ tó sì ń tọ̀lé mo mọ̀ ẹ́. Mo pẹ̀lẹ́ ní tó mú ẹ lọ sí lẹ́sìn, èmi ò ṣe ará àta sí ẹ, bí àbúrò ni mo jẹ́ sí mọ́mí ẹ.
Dọ́lápọ̀.
Ẹ o.
Ó yá wọnú ilé ẹ̀ báyìí kó kẹ́rẹ́ àjọ ń lọ ni.
Irọ́, mi ò gbọ́ Yorùbá ni.
Ṣé yẹn pàṣẹ? Á lè díẹ̀.
Kí ni? Wọ́n ní ọwọ́ kan lórí kan fún mi kọ́ ẹ̀. Mo ní kó wọlé kó wọlé kó kẹ́rẹ́ pẹ́ mi pẹ̀lú ẹjọ́ lọ ni.
Ó máa kó.
Ẹ wọ́n bí màmá ṣáà tẹ bá lọ sí cinema house, tó bá ti ń kọ caption ọbẹ̀ tó ti ń lọ sókè, nǹkan tó ń sọ yẹ kó ti yé eyín. Kí ló ṣẹlẹ̀ gangan?
Oh yeah.
Ẹ ó gbọ́dọ̀ yé wọn.
Kí ni tí mo nǹkan tó sọ yẹn?
Kò yé yín. Tẹ bá ti wà ní sinimá òsì tí caption bá ti ń lọ sókè, ẹ kì í ṣàkíyèsí pé gbogbo àwọn tó jókòó tó ń wòran máa ń dìde, máa ń bọ̀, àwọn ń dìde ní kọ̀ọ̀kan ni wọ́n ń bọ̀ ta.
Ṣé mi lọ fún mi lọ sinimá house rí?
Ẹ wo màámi, ó lè má yé yín dáadáa. Kọ́ tó ń sọ ni pé ẹ bọ́ta kẹ́ máa lọ.
Èmi nínú ilé yìí máa mú ọmọ mi dání.
Màámi, kí ló ń ṣe iṣẹ́ ìlọ́rọ̀ gbọ́dì? Ṣe bẹ́ẹ̀ wá deliver message ẹ̀ deliver ẹ̀dẹ̀ máa lọ. Ṣé ní bàtà bẹ̀rẹ̀ sí ní wọ yín?
Tí wọ́n lè abójú wọn jẹ́ ń sìn.
Kí ló ṣẹlẹ̀ náà? Ẹ ṣáà rí pé màámi ni. Ẹ má bójú wọn jẹ́ náà. Mọ́mí, ẹ wò ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀. Ẹ̀yin náà wà máa lọ. Ẹ fẹ́ káwọn ọmọ àárín yín fi o. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ máa lọ.
Ọ̀hún mo máa rí máa bá wọn sọ̀rọ̀ sísá. Ẹ yí sọ̀tún. Ẹ yí sọ̀tún o, láàárín o. Ẹ máa gbẹ́sẹ̀ lọ́wọ́.
Kí ni?
Ẹ gbẹ́sẹ̀ lọ́kọ̀ọ̀kan, ẹja lọ lásìkò.
Saka, Saka Màjè, ṣo fẹ́ gbọ́? A máa pàdé lórí street.
Ó yẹ kó ti máa pè mí bọ́dà.
Wàá jẹ́ gbà ìwà láàyè. Ó máa jẹ gbẹ̀.
Èmi máa mú ìyá ẹ máa rìn ní ojú ẹ máa
Ẹ nìṣó wọ́n mì yín.
Èmi ò tiẹ̀ mọ̀ pé lóko ni Sàká.
Wọ́n ló dẹ̀ ló mú wálé.
Ẹ tilẹ̀kùn yẹn dáadáa o.
Ọmọ màlẹ́ pretty gan.
Wàláì.
Ó ṣàlàyé.
Black and shine. Gbàgbé mo fọ́ fún mọ́mí ẹ̀
Wọ́n tàbí tí beauty ti wá ní ẹ̀ bá síbẹ̀.
Wo, ó ti tó, má sunkún mọ́. Ọ̀rọ̀ yìí rú mi lójú, kò yé mi o. Ṣé Dọlápọ̀ náà ló dé sọ wípé ó ń wu gbogbo ìwà tó sọ kalẹ̀?
Ẹ̀gbọ́n mi, àdúrà yìí ti kọjá bẹ́ẹ̀ ti ṣe fi sí. Tó bá jẹ́ wípé mo rò pé rògbò tí mo máa bá nìyẹn ni, mi bá ti kúkú fẹsẹ̀ kan dọ́dọ̀ yín pé kẹjẹ́ kémi pẹ̀lú yín ká jọ lọ. Tẹ́ bá rí Dọlápọ̀ sáà,
Ẹ tí ẹ ní fẹ́ kí èèyàn mọ̀ wípé ẹ mọ̀ débi pé wàá máa tọ́ka wípé ọmọ àbúrò tán bí lẹ́yìn nìyẹn. Sísá mi Dọ́lápọ̀ ti di nǹkan míì. Tẹ bá ròhùn àtàwọn ọ̀rẹ́ tí wọ́n jọ ń rìn. Ah! Wọ́n ti bá ayé Dọ́lápọ̀ jẹ́ sísá. Tí Dọ́lápọ̀ dẹ̀ mọ̀ pé kò sẹ́ni kankan fún mi pé lẹ́yìn Ọlọ́run ẹ̀yin ló tún kù. Sísá mi, báyìí ni mo lè jèrè Dọ́lápọ̀.
Má sọ méjì lẹ ọ̀rọ̀, kí ni ìtumọ̀ yẹn? Ó máa jèrè ẹ̀, ìwọ ló bí nǹkan ẹ̀, ó dẹ̀ máa jèrè ẹ̀ lágbára Ọlọ́run. Báwo ló ṣe ní jèrè ẹ̀? Wàá jèrè ọyọ ń fẹnu sọrú èdè bẹ́ẹ̀ sí rẹ̀ rárá. Kò sí ohun tójú òrírí o, ó wá nìyẹn, ó dẹ̀ máa lọ ni. Bóyá òun wò pé ẹni tí ò ṣe bẹ́ẹ̀ láti kékeré tó wá di tó wá dàgbà tó wá ya ayé ń ṣerú ẹ̀. Ẹni tó jẹ́ wípé láti kékeré kò tọ̀ ní tó dàgbà tó ń tọ̀, wọ́n wá solution sí náà ni. Èèyàn máa jáde sí ni, èèyàn á fẹsẹ̀ síta ni, bẹ́rù bá kòkè tó kanlẹ̀ ó níbi tá a gbé sí ni. Má sọ̀rọ̀ bẹ́ẹ̀ o, ṣó ti gbọ́? Mi ò fẹ́ kó ronú lọ bẹ́ẹ̀. Ohun tèmi wọ̀ ni wípé àwọn ọ̀rẹ́ tó ń bá rìn yẹn, a máa mọ bá ṣe máa yà wọ́n, wọ́n á gba ọ̀tọ̀, oníkálukú á lọ tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀ ni. Àmọ́ ọmọ wa, àmú nǹkan wa má bẹ̀.
Sami, ẹ ṣàánú mi o.
Ó ti tó, ó ti tó, ó ti tó, ó ti tó, ó ti tó. Wo, ó yá, fẹ̀gbẹ́ lélẹ̀ já sùn, yòókù dàrọ̀ là, fẹ̀gbẹ́ lélẹ̀.
Òun ò tí kùn mí, máa sùn.
Fẹ̀gbẹ́ lélẹ̀ jàre, bórun bá kún ẹ̀, fẹ̀gbẹ́ lélẹ̀, tí ẹ fẹ̀gbẹ́ lélẹ̀. Ọlọ́run kó jí wa re. Àwọn ọ̀rẹ́ burúkú wọ́n ṣe máa ń ṣe nìyẹn, fẹ̀gbẹ́ lélẹ̀.
Olú wọn ò bínú olú, ọ̀sì wọn ò bínú ọ̀sì, ọba ayé wọn ò bínú ọba ọ̀run, ọba ọ̀run wọn ò bínú ọba àjàbò bírímù bírímù, alẹ́lẹ́ àjèjì kùrukùru wọn ò sára, àrà ò sán gẹ́gẹ́rẹ́ nínú òrùn.
Ayé yẹ.
Ẹ wò mí, ẹ wò mí, wọ́n ti gbé ọmọdé yìí jìnnà.
Ọmọ wo náà gbé, ọmọ wo náà gbé jìnnà?
Ọ̀nà rẹ̀ ti jìn.
Àwọn wo ló gbé? Níbo ló gbé lọ? Kí ló ṣe? Kí ni tó fẹ́? Kí ni ó ní mo ká mu wá tó máa fi máa dá padà? Ọmọ yìí ọmọ mi ni, ọmọ mi ni, nǹkan kò gbọdọ̀ ṣe àwò, wọn ò gbọdọ̀ gbé ọmọ lọ síbi kankan.
Ẹ wò, ẹ wò, ohun púpọ̀ ní lọ́wọ́ mi o. Ẹ̀gbọ́n mi, ẹ bẹ̀ wọ́n, ẹ bá wọn, ohun púpọ̀ ní o.
Irú yìí ò bùn lọ́ọ́ rí.
Eléyìí náà ní bóyá lọ́wọ́.
Àṣẹ o.
Ohun tó bá máa gbà ní kẹ́ bá mi ṣe.
Eléyìí léwu, ọ léwu pọ̀.
Ẹ mọ̀ pé mo mọ̀ wípé kò sí ohun tẹ́ ṣe tì, ẹ ń bà á tì ní. Wọn ò gbọ́dọ̀ gbé ọmọ ìlọbì kankan.
Ẹ̀gbọ́n mi, á sọ gbogbo tẹ́ ẹ bá
Ẹ wò, ọmọ mi ni o, ọmọ mi lọmọ yìí o, nǹkan kan ò gbọ́dọ̀ ṣe Dọ́lápọ̀ mi. Ẹ jọ, kí ni wọ́n fẹ́ gbà?
Gbà mí, gbà mí, bọ́ bá ti rí báyìí, ẹbọ ńlá là á gbé, ẹbọ kàǹkà tí kagúnláyà ńlá gbé.
Èmi àti ìyá àbí.
Èròjà rẹ̀ pọ̀.
Èròjà èlò ló fẹ́ ná mi? Kí ni tẹ fẹ́ gbé? Èlò ni kí n nísinsìnyí máa ka owó ẹ̀ sílẹ̀?
Pẹ́pẹ́yẹ méje.
Pẹ́pẹ́yẹ méje.
Òbí adìẹ méje.
Òbí adìẹ méje.
Àkùkọ náà méje.
Méje.
Òbúkọ tẹ́yìn rẹ̀ gbagbá dáadáa, èyàn àtó mẹ́ta. Ẹ wàá rí nǹkan epo.
Èmi ó gbé ọ̀gá, Ọlọ́run alágbára, láàrin ọ̀pọ̀
Hey, calm down, calm down. Kí ló ṣẹlẹ̀? Kí lẹ̀ ń kọ?
Soprano.
Kí lẹ̀ ń kọ?
Alto.
Kí lẹ̀yin ń kọ mà? Ẹ mọ̀ nǹkan tẹ́ ń kọ. Gbàtẹ́ pé nǹkan tá à ń kọ ò papọ̀, tó bá yẹ níyàn ń bínú. Ọ̀nà ìdá tí òfin ní bínú, èèyàn máa bínú náà. Ah! Àwa mélòó la wá sí àzà? Àwa tá a ríra wa náà rè. Ṣé báyìí fẹ́ mínísítà rè? Nǹkan tá a fẹ́ kọ rè.
Ẹ CM, ẹ wò, ẹ má bínú.
Ẹ wò, ẹ wò, mi ò bá yín lẹ́jọ́. Èmi àtọkọ yín lọ lọ́rọ̀. Èmi àtọkọ yín lọ lọ́rọ̀. Ẹ gẹ́tẹ̀. Àjù báyìí lọ. Àwa tá a tún wá náà fẹ́ ká ṣe nǹkan tá a fẹ́ ṣe kó balance.
CM,
Olúwa kí ó wà pẹ̀lú yín.
Ẹ sà.
Ẹ fún iṣẹ́ Olúwa. Ẹ báwo ni orin yẹn ṣé ẹ ti perfect dáadáa?
And try it, sir. Because Sister Tẹ́milọ́rùn tó yẹ kó lead rehearsal fún ministration tá a fẹ́ fi welcome àwọn ministers yẹn, wọn ò wá sí rehearsal lálẹ́ àná, àtúrí wọn lé ní báyìí.
Ah, ṣé ẹ jẹ́ ti pé fóònù ẹ̀?
A ti pè wọn náà reachable ń sọ sir.
Ẹ dúró, ṣé kìdẹ̀ ń ṣe pé bóyá ẹ̀ ń jàṣà?
Rárá sà o.
Ìjà kẹ̀, á jà.
Ọmọ Ọlọ́run tí ẹ gbọ́dọ̀ jà. Ń bẹ̀ ọ́ lọ́nà.
Mo fẹ́ kẹ́ try ẹ̀ dájú. Because for very long ní ìsìn àti ń try number wọn, it is either kó sọ switch off or not reachable. So ọ̀rọ̀ wọn ò yé wa mọ́. Tó bá dẹ̀ jẹ́ pé wọn ò fẹ́ bá wa mínísítà mọ̀, ká mọ̀.
Má máa sáré ronú bẹ́ẹ̀. Yorùbá lẹ́ni tá a bá tí ì rí ká má ti bínú. Ẹ jẹ́ ká rí ká gbọ́ tẹnu ẹ̀. Tá a bá dẹ̀ rí tá a bá gbọ́ tẹnu, ìgbà yẹn lẹ́sẹ̀ máa lè sọ ọgbọ́n tẹ̀ ń sọ yẹn. Lábọ̀ nítorí òun ìṣọmọ ọrú ẹ̀, ó máa ní nǹkan kan tó fà ẹ̀yìn bọ̀ tó oòrùn tó tiẹ̀ ṣì wà lókè yìí náà, ó tó aṣọ gbẹ. Mọ̀ pé ẹ̀yin náà ẹ lè ẹ kọ́ dáadáa. Òun kan tiẹ̀ máa jọ ẹ̀yin. Ẹ máa gbádùn.
Ẹ ṣe sà.
Ṣáà lè tún mú wá.
Ẹ jẹ́ àtúnkọ́ sí ẹ.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù, bí a káwọn kọ́kọ́ gbé. Ó yá. Ẹ help wọn.
Èmi ò gbé ọ̀gá Ọlọ́run alágbára láàrin ọ̀pọ̀ ènìyàn.
Kí ni mo tí yàn fọwọ́ kàn mọ́tò sí? Daddy, ọ̀rọ̀ mọ́tò yóò yé mi o. Mo ti try gbogbo effort mi lórí ẹ̀ sà. Àdùnmọ̀ ta fẹ́ tún sí báyìí. Ẹ wò sà.
Kí ló wá lè ṣe mọ́tò ìbáyìí?
Kò yé mi, daddy.
Ẹni wá jẹ́ pọ̀ lé ní.
Oh.
Bọ́dà Michael. Ọ̀nà bọ́dà Michael sí i.
Daddy, àbí ká bóyá ká sáré wá mechanic ládùúgbò. Kí ni ọmọ tó máa wá ṣe báyìí? Ẹ́ ẹ jẹ́ ń wò sálẹ̀ nínú. Kí ni ọmọ tó máa fẹ́ tó? Kí ni ọmọ tó fẹ́ tó?
Ẹ pẹ̀lẹ́ mà. Ẹ̀yin ni mo mú kí mà, àlàáfíà fún yín mà. Ẹ pẹ̀lẹ́ o.
Yes, sir.
Ṣé ẹ bínú wípé mo disturb ìrìn yín mà?
Rárá sir.
Ṣé rí bí mo ṣe rí yín bẹ́ ṣe ń bọ̀ yẹn?
Yes, sir.
A mú mi rí i pé wọ́n fẹ́ mú ọmọ ènìyàn rin ìrìn àjò kan. Ìrìn àjò tá a dẹ̀ ń sọ yìí, òun kọ́ ni solution sí ìrìn tó fẹ́ mú ọmọ ènìyàn rìn. Ìrìn àjò tó fẹ́ mú ọmọ ènìyàn rìn, ó máa lọ yọrí sí oko ìparun tí ó sì ní bọ́m̀bẹ̀ láéláé. Kódà bí ìgbà tí wọ́n gbẹ́ kòtò ńlá sílẹ̀ tí ọmọ ènìyàn fẹ́ lọ kó síbẹ̀ ni, bí ìgbà tí yàn wọnú òkùnkùn òkùnkùn ayérayé. Àlàáfíà fún yín mà. Ègbé ni fún ẹni tí a fi rán tí ó jíṣẹ́, ègbé sì ni fún ẹni tí a ò fi rán tó ń jíṣẹ́. Ṣé rí tẹ́ bá fẹ́ rí wa, ilé ìjọsìn wa ó wà ní nọ́mbà 25 Àlàáfíà Tayo Street.
Àlàáfíà Táyọ̀, mo máa gbàbẹ. Àbí church yín ni one white garment tó wà láàrin building kan brown to the right, èyí tó wà lẹ́gbẹ̀ẹ́ blue?
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ ni mà.
Church wà láàárín.
Bẹ́ẹ̀ ni mà.
Mo mọ bẹ̀ sà.
Ṣé rí, tẹ bá ti dé church yẹn mà, ẹ sọ pé ẹ ń béèrè olùṣọ́, wàá mú yín wá bá mi.
Ṣé bí anytime tí n bá débẹ̀ ni mo lè bá yín sà?
Bẹ́ẹ̀ ni.
Alright sà, máa kàn sí yín sà. Ẹ ṣé, mo dúpẹ́ sà. Olùṣọ́, ẹ wo, ṣé ni mi tiẹ̀ mọ bí tí mo ti fẹ́ bẹ̀rẹ̀ sí. Àmọ́ mo dúpẹ́ ní ọwọ́ yín gan, mo dẹ̀ dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run Celestial. Ṣe rí ibi tí mọ́tò yín dúró sí níjẹta yẹn, mo rí i pé ẹ ṣí bọ́nẹ̀tì ẹ̀ sílẹ̀, mo rà pé mọ́tò yẹn ní fault síbẹ̀ ni àbí? Lọ́kàn mi sà, ó láti jẹ́ wípé nítorí kẹ́ ẹ lè rí mi, àsìkò tó fún Ọlọ́run láti yọ mí nínú àjàgà gangan lọ́lọ́run ṣe jẹ́ kí ìṣẹ̀lẹ̀ yẹn kó ṣẹlẹ̀ sí yín. Ẹ ṣé gan ni, mo dúpẹ́ sà.
Hallelujah, hallelujah, hallelujah. Ẹ yẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ṣe rí nǹkan tí Ọlọ́run fi hàn mí yẹn gangan nítorí yín náà ni. Nítorí nǹkan tí Ọlọ́run fi hàn mí gẹ́lẹ́ nípa yín, òun ni mo sọ fún yín yẹn. Inú mi dẹ̀ dùn wípé ẹ padà wá síbí láti wá bá mi. Nítorí pé gẹ́lẹ́ tí mo jíṣẹ́ yẹn tán tẹ́ ẹ kúrò lọ́dọ̀ wa ni mọ́tò wa ṣiṣẹ́.
Hallelujah.
A dẹ̀ padà lọ síbi tí a lọ láyọ̀ àti àlàáfíà. Kọ́ tẹ́mi fẹ́ kó yé yín rèé, àárín ilé, ẹ̀yìnkùlé, àyíká wa báyìí lọ̀tá wà. Ká máa ṣọ́ra ní gbogbo ìgbà, láàárọ̀, lọ́sàn-án àti lálẹ́. Nítorí ẹ̀ ní Bíbélì ṣe sọ pé ká máa gbàdúrà láì sinmi. Wá ṣẹ́gun Jésù Kristi fún
Wá wá ìránṣẹ́ rẹ̀ láàrin ọ̀tá lọ́mọ wa, bàbá wa ṣẹ́gun.
Ọlọ́run ti ṣẹ́gun fún yín.
Àmín o Jésù.
Olùjọ mímọ́ ti ṣẹ́gun fún yín.
Àmín Jésù.
Nǹkan tí èmi kàn máa sọ fún yín ni pé kẹ́ ẹ máa ṣọ́ra fún àwọn alábàágbé. Lágbára Ọlọ́run, ogun èṣù ò ní borí yín. Mò ń bọ̀. Ẹ wò mà, ṣe rí, ẹ gba àjókù ìmọ́lẹ̀. Tẹ́ bá ti délé tó bá di alẹ́, ẹ gbàdúrà. Gbogbo nǹkan tí ẹ bá fẹ́, ẹ fi síwájú Ọlọ́run. Kò sí ẹnì kankan níbi kankan tó lè ṣe kankan ju àdúrà láti ọ̀dọ̀ Ọlọ́run lọ. Tẹ́ bá ti wá gbàdúrà tán, ẹ tán kẹ́ tó sùn. Ṣe rí ìṣípayá kì í ṣípayá tẹ́ ẹ bá ti wá rí, ẹ padà wá kẹ́ jẹ́ kí mi mọ̀. Àwa mọ ibi tí a máa dojú àdúrà wa kọ. Ṣó ti yé mà?
Ẹ ṣé, mo dúpẹ́ sà. Ẹ ṣeun mo sà.
Pẹ̀lẹ́.
Olúwa túbọ̀ bá mi sọ agbára di ọ̀tun sà. Ìjọ Ọlọ́run á máa gbèrú sí o. Ẹ ní ṣubú ara, ẹ dẹ̀ ní ṣubú ẹ̀mí. Fẹ̀jẹ̀ mímọ́ rẹ̀ ò fagilé, fẹ̀jẹ̀ mímọ́ rẹ̀ ò fagilé Jésù. Gbogbo ipá èṣù láyé Dọlápọ̀, fẹ̀jẹ̀ mímọ́ rẹ̀ ò fagilé, fẹ̀jẹ̀ mímọ́ rẹ̀ ò fagilé, fẹ̀jẹ̀ mímọ́ rẹ̀ ò fagilé. Gbogbo ipá èṣù lórí ayé mi, fẹ̀jẹ̀ mímọ́ rẹ̀ ò fagilé, fẹ̀jẹ̀ mímọ́ rẹ̀ ò fagilé, fẹ̀jẹ̀ mímọ́ rẹ̀ ò fagilé. Gbogbo ipá èṣù lórí Dọlápọ̀, fẹ̀jẹ̀ mímọ́ rẹ̀ ò fagilé, fẹ̀jẹ̀ mímọ́ rẹ̀ ò fagilé, fẹ̀jẹ̀ mímọ́ rẹ̀ ò fagilé. Gbogbo ipá èṣù lórí ọmọ mi, fẹ̀jẹ̀ mímọ́ rẹ̀ ò fagilé. Bàbá, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ ti Jésù Kristi, àpáta ayérayé, ibi ìsádi wa, Mo dúpẹ́, mo láyọ̀, mo fẹ̀yìn fún yín, mo gbé yín ga, mo yìn yín lógo nítorí wípé ẹ̀yin ni Ọlọ́run. Mo dúpẹ́ Ọlọ́run gbogbo ìgbà, Ọlọ́run ìgbà gbogbo nínú ayé mi. Mo dúpẹ́ Ọlọ́run tí ò jẹ́ káṣírí ọ̀tá òbú, bàbá tó tú àṣírí àti ìmọ̀ èṣù. Ẹ ṣé o, wa tóbi jù bàbá, ẹ̀gbọ́n ọpẹ́ mi. Ṣáájú ohun gbogbo, alágbàwí ẹ̀dá, mo wá tọrọ bẹ̀bẹ̀ béèrè gbogbo ẹ̀ṣẹ̀ tó lè fa ìdíwọ́ ìdènà lórí àdúrà yìí, Olúwa ẹ wá dáríjì. Ẹ̀jẹ̀ Jésù sì kó máa pa gbogbo ẹ̀ṣẹ̀ náà rẹ́. Ǹjẹ́ lórúkọ Jésù mo gbàdúrà ní wákàtí ọ̀wọ̀ yìí. Ọlọ́run májẹ̀mú, mú ké pé ohun wọn ní ọmọ ní ìní Olúwa, ọmọ bíbí sì ní èrè rẹ̀. Gẹ́gẹ́ bí idà ti ṣe rí lọ́wọ́ alágbára, bẹ́ẹ̀ náà ni àwọn ọmọ jẹ́. Ọlọ́run àjíǹde àti ìyè, mo wá ké pè ọ́ ní wákàtí ọ̀wọ̀ yìí lórí Dọlápọ̀. Ó yá, ọmọ Dọlápọ̀, níbikíbi tó o bá wà, níbikíbi tí ìwọ ọmọ Dọlápọ̀ bá wà, ní orúkọ Jésù Kristi, ó yá, ipá àti agbára Ọlọ́run ẹ̀mí alààyè, ó yá kó máa ṣàwárí ọkàn rẹ. Gbogbo ipákípá, agbára kágbára èyí tá a wá nínú Ọlọ́run tí a kò rí, oṣó ni, àjẹ́ ni, èmèrè, ẹlẹ́bọlóògùn, wòlíì kà ní àbí àfa alábẹ́ làṣẹ, aláwọ̀ pani, oníṣíra ìkà ni o. Mo ní ẹnikẹ́ni, ènìyàn kẹ́nìyàn, àpájọpọ̀ wọ́ kí àgbájọpọ̀ ọwọ́ èyí tá a bí nínú obìnrin tàbí tá a fi iṣẹ́ abẹ gbé jáde láti inú ìyá rẹ̀, tó bá fọwọ́sowọ́pọ̀ ní tibi ní ti lòdì nínú ayé ìwọ ọmọ Dọlápọ̀, tó ní kó o máa hùwàkiwà, tó ní kó o máa rìnrìn kùnrin, tó fẹ́ dojú ayé rẹ rú, lórúkọ Jésù, ó yá, àpáta Ísírẹ́lì, ó yá, àṣírí wọn ẹ jẹ́ kó tú. Ọlọ́run tí ohun gbogbo nínú òkùnkùn tó wà ní kedere ní gbangba níwájú rẹ̀ ní wákàtí ọ̀wọ̀ yìí, bàbá, ó yẹ ẹ máa tú àṣírí wọn. Ẹnikẹ́ni, ènìyàn kẹ́nìyàn ni mo sọ ní tó fọwọ́sowọ́pọ̀ lórí ọmọ náà, àbí ipákípá, agbára kágbára kankan èyí táwa ní Ọlọ́run àlàyé tí ó ṣe lòdì tí a kò rí, lórúkọ Jésù, ó yẹ ẹ gbọ́rọ̀ Ọlọ́run ní wákàtí ọ̀wọ̀ yìí. Mo fi ẹ̀yìn tí àgbélébùú mo rán yín lọ sí inú ọ̀gbun ẹ̀ nísàlẹ̀, ó yá, ẹ máa ṣègbé síbẹ̀. Àṣírí wọn ó yá kó máa tú lọ́wọ́lọ́wọ́, àṣírí wọn kó tú. Àpáta Ísírẹ́lì, ẹ ṣé o, torí pé ẹ ti gbọ́, ní orúkọ Jésù Olúwa wa. Àmín, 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 ní orúkọ Jésù.
Bá mi rà á, iye táǹtà ń sìn nìyẹn, ọjà lórí bẹ́ẹ̀.
Bó ṣe jẹ́ ₦15 lè dín mi ní kankan rárá.
Èmi gángan ò jẹ́ ₦50 nínú ẹ̀.
Àmọ́ mi èdè jí ọmọ yín náà ní mi ẹ.
A ní bí o ti láròrò jù, kó tó bá gbà ọmọ pé tèmi ò lè màá ti ní ohun.
Mo sì gbọ́ mọ́ ẹ fún mi.
Ó ṣe ọkọ mi. Gbogbo ọjà ló wọ̀n, kò sí iye tá à ń jẹ lórí ẹ̀, ká má kàn jókòó ni. Àbí o ṣe o ṣe, ó dàbọ̀.
Ẹ ra mọ́.
Ẹ ra sà.
Àlàáfíà fún yín mọ́.
Àlàáfíà fẹ́ yìí náà tẹ́ ń bọ̀. Ẹ sà. Kí lẹ fẹ́ bá ara sà?
Rárá, mi ò rà kankan. Ẹ ta lágbára Ọlọ́run.
Àmín, àmín.
Ẹ wo, ẹ má bínú o. Ṣé rí bí mo ṣe ń bọ̀? Ẹ̀mí Ọlọ́run kọ sí mi. Bẹ́ẹ̀ ni, wọ́n ní mo gbọ́dọ̀ jẹ́ àwọn iṣẹ́ kan fún yín. Bẹ́ẹ̀ ni, iṣẹ́ tí a fi rán mi ni wípé èso kan wà lọ́dọ̀ yín, ọmọ ológo ni, àjàrà ńlá ni, eléso ni, ológo ńlá ni tí ó wà lọ́dọ̀ yín. Bẹ́ẹ̀ ni.
Ah, Tẹ́mi lọ́rùn ọmọ mi lẹ́ ń sọ yẹn. Èmi ni mo bí ọmọ bíbí inú mi ni Tẹ́mi lọ́rùn.
Ẹ wo orúkọ tẹ dá yẹn kọ́ òun kọ́ ẹ̀yin gangan lẹbi Tẹ́mi lọ́rùn tẹ sọ yìí.
Ọmọ mi ni, ọmọ bíbí inú mi ni.
Ẹ eléyìí tá à ń sọ nípa yìí, ọmọ bíbí inú yín kọ́, ṣùgbọ́n ọ̀dọ̀ yín ló wà. Bẹ́ẹ̀ ni.
Ọmọ tó tún wà lọ́dọ̀ mi, Dọlápọ̀ lòun ń jẹ́. Dọlápọ̀.
Dọlápọ̀.
Ẹ Dọlápọ̀ ni.
Ṣé bàbá Dọlápọ̀ yẹn ni.
Dọlápọ̀ ni.
Bẹ́ẹ̀ ni.
Òun lọ́mọ ológo.
Bẹ́ẹ̀ ni, ṣe rí Dọlápọ̀, ẹ jọ̀ọ́ ẹ tọ́jú ẹ̀. Ọmọ ológo ńlá ni, ọmọ tó ṣe wípé ìràwọ̀ ẹ̀ á tàn. Ẹ wo ògo ẹ̀, ògo tó kárí ayé ni, ògo tó ṣe wípé gbogbo òdílé yín pátápátá, gbogbo ẹni tó bá faragbá ó máa máa bù nínú ògo yẹn sọlá ni. Àwọn èèyàn á máa jẹ lábẹ́ ẹ̀. Bẹ́ẹ̀ ni, ìràwọ̀ ńlá ni. Ẹ jọ̀ọ́ nítorí tọlọ́run, ẹ tọ́jú ẹ̀. Ọlọ́run á dẹ̀ ràn yín lọ́wọ́, Ọlọ́run á dúró tì yín, Ọlọ́run á fún yín ṣe. Ẹ má bínú pé mo gba àkókò yín o. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, àlàáfíà fún yín. Ẹ ṣé.
Ẹ jọ̀ọ́ sà, ẹ jọ̀ọ́ sà, ẹ má bínú. Mo ní ìbéèrè kan béèrè ni. Ṣé ẹ rí nǹkan kan sí Tẹ́milọ́rùn tó jẹ́ ọmọ tèmi yẹn?
Tẹ́milọ́rùn?
Bẹ́ẹ̀ ni.
Ẹ wò ó, ṣé rí Tẹ́milọ́rùn ọmọ yín, ọmọ ológo lòun náà. Bẹ́ẹ̀ ni, àlàáfíà sì ni fún ṣùgbọ́n ọ̀tọ̀ lógo oòrùn, ọ̀tọ̀ lógo òṣùpá, ọ̀tọ̀ lógo Ephraim, ọ̀tọ̀ lógo Manasseh. Ògo ọmọ tí mò ń sọ yẹn ó pọ̀ gan, ògo ńlá ni. Ṣẹ́gun, ẹ jọ̀ọ́, Ọlọ́run á dúró tì yín. Ẹ ṣé gan, àlàáfíà fún yín mà. Ẹ ṣé o.
Ẹ ṣé. Àmín. Ẹ ṣé gan. Ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ ṣé o. Dọlápọ̀, wọ́n ní ògo tiẹ̀, ògo ìwọ Dọlápọ̀ ayọ̀ ju ògo ọmọ tèmi Tẹ́milọ́rùn lọ. Ohun tí ò lè ṣe ṣe, àlá tí ò lè ṣe, kàkà kíkú má jẹ́ sẹ̀sẹ̀ ni màá fi ṣàpàdánù ni. Níbo ló ti ń ṣe irú ẹ̀ tí mo wà láyé láì tí ì kú? Ó ti o, kì í ṣojú mi lóṣùpá àwọ̀ ṣe máa rùn ju ọmọ tèmi lọ láyéláyé. Ìwọ ló máa padà ṣe ẹrú tèmi lolúwa ọmọ tèmi. Ìwọ Dọlápọ̀, ó máa ṣe ẹrú ọmọ tèmi lolúwa. Ìwọ ló máa ṣe ẹrú, bẹ́ẹ̀ ló máa rí agbára lọ tí mi ò tí kú, tí mo wà láyé. Àti sọ fún lẹ́yìn náà, a ní tó bá fẹ́ sùn òun ni kó máa wà bí kó máa sọ́ǹgò òun sẹ́gbẹ̀ẹ́ lọ́hùn. Bó bá máa jábọ́ sílẹ̀ kó jábọ́ sílẹ̀, kí ni wàhálà? Can you see? Oya, dúró báyìí. Oya, ìwọ náà.
Ìyá Tẹ́mi. Kí ló dé? Ẹ̀rọ ẹ̀fọ́ àwọn taṣọtaṣọ ni.
Kí ló kù? Ẹ jọ kí n ti yín. Ṣé ilẹ̀ máa kọ́ mi bí ṣe máa ṣègbésí ayé mi? Àbí kí ni ti yín? Ṣọbọ ló yọ ké pé borùn wọ́n rán yín iṣẹ́. Ẹ jẹ́ wá bí yín ṣègbà. Ṣọbọ ló yọ ké mi mọ̀ èyí tó kàn wọ́n ń bẹ̀. Bóyá òun ló máa sọ fún mi pé ẹ̀sìn tí mo gbé kaná mi ò fi yọ̀ sí. Wọ́n ní bójú rí ẹnu adákẹ́ tí wọ́n kọ́. Òun ni aṣọ tí Tẹ́mi lọ́rùn rè, ọmọ tèmi gangan.
Ọmọ mi nìyẹn. Ìdọ́lápọ̀ ni ọmọ tibí, ọmọ àbúrò mi.
Ṣé wọ́n sì dá ọ lójú pé ọwọ́ wẹ̀ wọ́n taṣọtaṣọ yìí lọ́rùn?
Taṣọtaṣọ ni mo wẹ̀ wọ́n, mo dẹ̀ sá wọn.
Ọ̀sá bí mo ti wí.
Bẹ́ẹ̀ ṣe ní ìsá ni mo sá. Kódà mo gbá àpótí mo jókòó báyìí ni ojú mi báyìí ló ṣe gbẹ. Bẹ́ẹ̀ ni ó gbẹ ni mo palẹ̀ mọ́ ẹ̀ lẹ̀. Mo ń ṣọ́ ni tó fi gbẹ.
Bí ojúmọ́ bá mọ́ ọ̀yẹ́ àlà ó dolúkoro mi kóró àjàǹkóró dùgbẹ̀ lẹ́yìn akèrègbè tẹ́mi lọ́rùn Dọ́lápọ̀ tàti wèrè ń tèkúté ilé o àsùnparadà báyìí ti gé àjà kán lè wé iná jẹ́mọ́ wàrà lọ́mọdé tó kó èsìsì bọ̀ ó yẹ jẹ́ mi o tẹ́mi lọ́rùn Dọ́lápọ̀ ojúmọ́ bá mọ́ ọ̀yẹ́ àlà tẹ́mi lọ́rùn o Dọ́lápọ̀. Ẹ̀ka ẹ̀ ọ̀dà báyìí ẹ̀ tẹ́mi lọ́rùn kọ́ yìí.
Ẹ o, Dọ́lápọ̀ lélẹ̀, tẹ́mi lọ́rùn ọmọ tèmi gangan ni.
Tẹ́mi lọ́rùn gbogbo kádàrá Dọ́lápọ̀ ń lọ wá gbà báyìí o, ó ti di ti tẹ́mi lọ́rùn báyìí o. Torí bí ọdún bá dún báyìí pèrègùn àmáwọ̀ tuntun wálé ayé o. Bí ojúmọ́ bá mọ́ níṣẹ́ lọ yẹ́ là. Gbogbo kádàrá tó gbé wáyé ó ti di ti tẹ́mi lọ́rùn o. Ó ti di ti tẹ́mi lọ́rùn o látòní lọ báyìí. Gbogbo oríire tó yàn ti tẹ́mi lọ́rùn ní í ṣe o. Bí ọdún bá dún pèrègùn àmáwọ̀ tuntun wálé ayé o. Gbogbo ń tọ́jọ́ mọ́ kádàrá rẹ ti tẹ́mi lọ́rùn ní í ṣe o.
Àmín.
Dọ́lápọ̀ gbogbo kádàrá tẹ́mi lọ́rùn ó ti padà gbà báyìí o. Ó ti padà gbà o. Ẹ o, bó ojúmọ́ bá má báyìí ń ṣe lọ̀yẹ́ là. Bí ọdún bá dún pèrègùn máwọ̀ tuntun wálé ayé ni o. Gbogbo kádàrá tẹ́mi lọ́rùn gbogbo àyànmọ́ rẹ̀ ó ti di tiẹ̀ o. Bọ́ ti gbà nù ún o. Ẹ o, ó ti ṣoríire o. Ọ̀rọ̀ ajé jẹun, ọ̀rọ̀ ajé lò, ọ̀rọ̀ ajé ná, ajé ò bọ́ gbé, ó dàgbà ó dògbó. Ẹ o, ọ̀yá wọ́n ti parí ètò gbogbo báyìí. Ẹ padà síbi tá ẹ ti ń bọ̀.
Ẹ ṣe ṣé kí n máa ká
ẹ ń bọ̀. Ọ̀dọ̀ àwọn ọmọlẹ̀ ni ó wà.
Ṣó ti parí náà nìyẹn?
Wọ́n lọ gbádùn tí ẹ ètò ti tò.
Ètò ti tò. Ètò ti tò. Ọjà fún yín ojú òní tì í. Ẹ ní ṣàṣetì. Ẹ pẹ́pẹ́pẹ́pẹ́ fún mi, a máa ju yín ṣe. Ẹ wò èyí tẹ́ ṣe yìí, orí mi wú.
Ọ ṣeun, ẹ ọ ṣeun.
Mo gbọ́dọ̀ tún wá nǹkan kan sí fún yín. Ẹ gbìyànjú fún mi gan-an.
Hallelujah! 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 Mo ti sọ fún yín pé rere ni Olúwa. Wọ́n ní Titus. Ẹ pẹ̀lẹ́. Ẹ pẹ̀lẹ́, ẹ kú iṣẹ́ Olúwa.
Mọ́mì, ẹ kú jẹ́ mẹ́ta wa.
Ẹ jọ̀ọ́, ẹ máa bá mi lọ sọ fún àwọn òṣìṣẹ́ Olúwa pé a ní àdúrà àgbà méje ní kíákíá kíákíá.
But daddy, wọ́n lè dà ti lọ sílé o.
Ẹ àwọn tó bá wà lẹ́nu ẹ kó wọn wá. Ọlọ́run ti ń ṣiṣẹ́ ìyanu báyìí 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 báyìí, ó dẹ̀ gbọ́dọ̀ ṣì kọ́lẹ̀.
Okay, no problem.
Ẹ tó bá ti kó wọn jọ tó ń sìn àwọlé àṣẹ àdúrà yẹn.
Ọmọ nǹkan ni. Dolly P, sórí Àbújá tí mò ń lọ next week yẹn, 2 weeks ni màá lò. Màá make sure pé mo lò 2 weeks yẹn ó pé.
Sórí honourable fúnra ẹ̀, màá make sure pé mo bá yé ẹ̀jẹ̀, as in, wo á mọ̀ pé ẹja ni wọ́n gbé wá bá wọn this time around. Mo mí ìnà gidi gan ni o.
Ó mọ nǹkan tó ṣẹlẹ̀, Lady Squeezer. Nǹkan tẹ́mi máa jẹ́ kó yí ẹ ni pé jọ̀ọ́ nítorí Ọlọ́run, ṣáà máa ṣe rẹ̀ léṣe. Má parẹ́ o. Ṣé mo pé tí nǹkan burúkú bá kan, ó máa kàn mí o. Ìdí nìyẹn tẹ́mi sọ fún ẹ pé kó má ṣe rẹ̀ léṣe.
Pé ó dẹ̀ sọ bẹ́ẹ̀ ni pé ó mọ̀ mí.
Ògo ni fún Bàbá.
Mímọ́.
Àti fún Ọmọ.
Mímọ́.
Àti fún Ọlọ́run Ẹ̀mí Mímọ́.
Bí ó tún aláìsàn ṣe ó bẹ nísìnyí, bẹ́ẹ̀ ni ó sì máa rí ní ìgbà gbogbo ayé.
Wá ṣẹ́gun
fún wa Jésù, wá ṣẹ́gun fún wa. Lọ́wọ́ tó ṣẹ́gun fún Dáfídì, wá ṣẹ́gun fún wa. Wá gbà wá là, wá gbà wá là Jésù, wá gbà wá là. Ìrẹ̀lọ́ba tó bá dalẹ̀ lílà, wá gbà wá là, wá wò wá sàn, wá wò wá sàn Jésù, wá wò wá sàn. Ìrẹ̀lọ́ba tó wọ́n náà máa ní sàn, wá wò wá sàn. Àmín.
Ta ló lè gbà wá?
Ta ló lè gbà wá? Ta ló lè gbà wá lọ́wọ́ ayé àfi Jésù? Jésù Olúwa, Jésù Olúwa, Jésù Olúwa ló lè gbà wá. Ó ti ṣẹ́gun, ó ti ṣẹ́gun ikú, ó ti ṣẹ́gun àrùn, ó ti ṣẹ́gun oṣó, ká máa bẹ̀rù. Àmín. Tẹríba, ẹgbẹ́ òkùnkùn tẹríba, pátápátá tẹríba, ìdíwọ́ ìdènà tẹríba. Nítorí pé gbogbo igi lómi tẹríba fún afẹ́fẹ́ lóko tẹríba lórúkọ Jésù.
Ẹ jẹ́ ká gbóhùn àdúrà sókè nítorí ọmọ arábìnrin tó ń jẹ́ Dọlápọ̀. Àdúrà ìṣẹ́gun ní gbogbo ọ̀nà, kí Olúwa kó wá ṣẹ́gun fún ní gbogbo ọ̀nà, gbogbo ibi tó ti mú orúkọ rẹ̀ lọ, gbogbo ibi tó ti rí orúkọ rẹ̀ mọ́, wọ́n jẹ́nu padlock tó wà ní omi.
Àmín Jésù.
Ẹ wá gbàdúrà sí Ọlọ́run ọba yìí kí Olúwa kó bá wa tú u sílẹ̀.
Àmín Jésù.
Ìbáàjẹ́ orí pẹpẹ kí pẹpẹ tó ti mú orúkọ ẹ̀ lọ, ìbáàjẹ́ nù ilẹ̀ ló ti rí orúkọ ẹ̀ mọ́, ìbáàjẹ́ nù odò ni wọ́n ti sọ orúkọ ẹ̀ sí, á kí Olúwa kó bá wa ṣẹ́gun fún un.
Àmín Jésù.
Ẹ gbàdúrà pẹ̀lú dáa méje lórí ọmọ Dọlápọ̀ yìí wípé Ọlọ́run yóò tú sílẹ̀. Ẹ bá wa gbàdúrà, ẹ gbé òun àdúrà sókè.
Já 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 Jehova Jésù Kristi Michael
Hello.
Báwo ni?
Fine, thank you. Ẹ jọ̀ọ́, ta ló ń sọ̀rọ̀?
Comrade ló ń sọ̀rọ̀, comrade. O ti rántí?
Ẹ jọ̀ọ́, ta ló fẹ́ bá sọ̀rọ̀ sà?
Àìwọ́ gángan ni mo ìjọba àbírú, mo fẹ́ bèrè ni, mo fẹ́ gbére fún ẹ ní. Ọjọ́ Sunday tó ń bọ̀ yìí, ṣé o ti ní play?
Sunday, next week Sunday. Really, kò sí nǹkan kan tó bá ti di after service, aside church láàárọ̀, ìrọ̀lẹ́, ọ̀sán, I should be free.
Àyàn máa le díẹ̀ o. Eré àárọ̀ gangan ni o, látàárọ̀ ni o.
Lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Àtúwájú òun àdúrà sókè nítorí Dọlápọ̀, nítorí ẹni tó bá sáájú Ọlọ́run kò ní pòfo. Ìbàjẹ́ pa bí nínú obìnrin àbí àfi abẹgbẹ jáde ni, ìbàjẹ́ inú omi ló gbé àbò orí ilẹ̀ ìpẹ́ tàbí inú atẹ́gùn. Ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù, gbogbo bí tó bá ti rí orúkọ ẹ̀ mọ̀, kó bẹ̀rẹ̀ sí jáde.
Ṣáwọn ní ẹ̀yin ò lọ church ni sà?
Ṣọ́ọ̀ṣì kẹ̀. Màá gbọ́ jàre, àwọn tó ní ṣó yẹ gangan, àwọn ọmọ mi kan, àwọn àbúrò mi kan ní láti London wọ́n ti ń bọ̀, ọmọ yahoo ni wọ́n, àtàwọn ọ̀rẹ́ wọn náà, wọ́n máa jọ ṣe papọ̀ ní àwọn yẹn, cocaine dealer ni wọ́n láti Canada.
Ah, I reject that in Jesus' name. Èmi.
Gbogbo ẹnikẹ́ni, àdúrà tó fẹ́ kẹta nìyẹn, gbogbo ẹ̀dákẹ́dá Tó bá wà nídìí kí Dọlápọ̀ máa ṣe rere, iná ọ̀rọ̀ ààrẹ òun kò bẹ̀rẹ̀ sí sọ́kà wá.
Àwọn tó ju honorable gan lọ.
Gospel artist ni mí.
Bá a ṣe tú Dọlápọ̀ sílẹ̀, kò ní wọnú ìdè kankan mọ́. Kò ní wọnú ìdè kankan mọ́. Dọlápọ̀ bẹ̀rẹ̀ sí ṣe rere.
Kí ni ilé lọ́wọ́ mi?
Kí ni bí ti báwo? Ọmọ sìgá ló wà lọ́wọ́ ẹ̀, kí ló ń ṣe ẹ̀?
Sìgá. Ẹ̀jẹ̀ Jésù. Kí ni mo wọ̀ yìí?
Kí ló ń ṣe ẹ̀? Ṣé òun heart fún mi ni? O máa ń hot ju báyìí náà lọ tẹ́lẹ̀, so kí wá ni?
Máa ń tìjú báyìí lọ. Ìwọ ni mo wà yìí. Yé, mo dáràn ayé mi o. Mo máa ń tìjú báyìí lọ. Yé.
Dolly P. Kí ló ń ṣọmọ yìí?
Ó tẹ́ kó máa kọ àwọn orin kan tí wàá máa fi gbowó, òun pariwo gospel kìíní kan. Ó yẹ kó ti gbé mọ́tò sí ND náà láti jọ́ yìí. Ẹ pé jẹ́ gospel gospel yẹn gan ṣe kíní ni, ó yẹ kó ti máa lo mọ́tò kẹ́. Àwọn tó máa táyé ẹ̀ ṣe lélẹ́yìí, ó bá dẹ̀ ti gọ́ wàhálà tiẹ̀ nìyẹn o.
Ẹ̀ẹ́n, wọ́n máa gbé mọ́tò fún mi.
Mọ́tò gidi gangan, mọ́tò ńlá.
Ẹ̀ẹ́n, ní party yẹn, àwọn ta ló máa wà ń bẹ̀? Ẹni àwọn bíi yahoo, as in kò ń ṣòlè bọ̀ bíi yahoo àbí? Wọ́n dẹ̀ máa náwó. Ẹ̀ẹ́n, wọ́n wá fẹ́ kí n wá kọrin bẹ̀. Ẹ̀ẹ́n, okay, alright, kò sí problem.
Ẹ̀hẹ́, ìyẹn dà bẹ́ẹ̀. Ṣùwárí gbogbo àwọn tó ń bọ̀ ń bẹ̀, àwọn èèyàn tó lówó lọ́wọ́ gangan ní o. Kò yẹ sìn Aláàjì Ṣẹpẹtẹ́rì ń bọ̀ ń bẹ̀.
Really?
Ẹ̀ Ẹ̀ ọ̀nkú ṣàkúṣàkú gan náà ń bọ̀ ń bẹ̀.
Ṣẹpẹtẹ́rì? Ah, mo ti gbórúkọ wọn, Mr. Ṣàkúṣàkú.
Àwọn gbogbo wọn ẹ̀ bọ̀bọ̀ yìí náà, Samson Olóṣó, gbogbo wọn ló máa wá, wọ́n dẹ̀ máa náwó fún ẹ gan o.
Wọ́n máa náwó fún mi àbí? Ṣé ẹ ti mọye tí mò ń gbà sà?
Ọjọ́ má sọ iye tó ń gbà, àwọn eléyìí máa mú kí àwọn máa bá aṣọ jẹ́ gangan, iye tó máa ná fún ẹ máa ju iye tó ń gbà lọ dànù dànù.
Really?
Burúkú burúkú jù.
Okay, àyẹn ti wà okay. Ìyẹn time wo ni lọ́jọ́ Sunday àti pé bo ni venue?
Láti 9 o'clock lọ, òun ni tó ti yẹn sìn, láti 9 o'clock lọ ní o.
Okay, so mi ní lọ church, ìyẹn wà okay.
Ẹ Danger Line láti máa ṣe, Danger Line Hotel.
Danger Line, Danger Line hotel kan. Ah, okay. Wọ́n ṣáà máa fún mi lówó dáadáa.
Rẹpẹtẹ rẹkẹrẹkẹ.
Ó wà okay, ó wà okay. Alright then, mama expect feedback in before that time, so mi náà sọ fáwọn band guys mi.
Eruku náà ń bọ̀.
Ibẹ̀ yẹn máa nice gan nìyẹn o. Alright, kò sí wàhálà, ẹ ṣé. Alright, later. Wọ́n máa fún mi lówó kọ. Danger Line Hotel. Ah, èmi. Ọmọ, mo ti ń lọ gan nìyẹn o, mo ti ń lọ worldwide nìyẹn o. Ah! Tẹ́milọ́rùn rebranding. Eh? Bọ̀ ṣé bí mo ṣe máa lọ síbẹ̀ ni mo lè lọ kọrin níbẹ̀ yẹn báyìí náà. Bí akéèyàn ṣe lọ wá bí bomb short. Kéèyàn wá wá kí èèyàn fẹ́ wọ̀ sórí bomb short yẹn. Ah, téèyàn bá wọ polo àbí téèyàn bá lọ bomb short. Ah, kí ni mo tún lè, tí mo ní láti package ara mi gan nìyẹn. So àwọn olówó yẹn náà ti notice mi.
Sista Tẹ́milọ́rùn, ẹ kú ọjọ́ mẹ́ta.
Ọjọ́ kan pẹ̀lú sá.
Olúwa yóò máa wà pẹ̀lú yín. Ẹ jọ̀ọ́, mo kàn ṣàkíyèsí kinní kan ni. Mo rí i pé lẹ́nu ọjọ́ mẹ́ta ẹ tiẹ̀ wá sílé ìjọsìn wa mọ́ rárá. Wọn wíwá yẹn tẹ̀ ẹ̀dẹ̀ máa wá náà láti wá fi orin yín fi yin Olúwa lógo fún gbogbo ọmọ ìjọ. Inú wa máa ń dùn sí i. Ṣé àwa ọmọ tó dé tá a fi rí lẹ́nu ọjọ́ mẹ́ta pé àbí àṣẹ yín ni?
Ah, irọ́ o daddy, kò sẹ́ni tó ṣẹ̀ mí o. Mo kàn busy díẹ̀ ni, ẹ má bínú sir.
Ah, ẹ busy?
Bẹ́ẹ̀ ni sir.
Ẹ busy fún iṣẹ́ Olúwa. Abẹ́ ti gbàgbé pé inú ìjọ yìí náà lẹ ti jáde tí Ọlọ́run fi àṣẹ sí ọ̀rọ̀ yín tẹ́ ẹ fi di ẹni tí gbogbo ayé tó ń pè lọ́tùn tó ń pè lósì. Mi lérò pé ẹ̀kẹ́ lè sọ̀rọ̀ jáde pé wá busy fún iṣẹ́ Olúwa.
Daddy, Two things ní, ẹ má kó méjèèjì pọ̀ sá. Ẹ ní pé mi ò ráyè fúnṣẹ́ Olúwa mo bọ́. Daddy, iṣẹ́ tí mo ṣe kò ń ṣiṣẹ́ èṣù, kò dẹ̀ ń ṣiṣẹ́ ara mi. Iṣẹ́ Olúwa ni mò ń ṣe náà, mo ń lọ kọrin káàkiri ìjọ. Ṣé bí gospel song náà ni mò ń kọ, ṣé bórin Ọlọ́run náà ni? Ìyẹn ní alákọ̀ọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì, èmi ò gbàgbé pé ìjọ ìmọ̀ ti jáde, pé orísun mi nìyí. Mi ò gbàgbé. But then nǹkan tèmi kàn fẹ́ sọ ni pé bó ṣe jẹ́ pé èèyàn máa ń busy gan yẹn, kò yẹ kẹ́ feel bad about it, because normal thing tó yẹ kẹ́yìn ṣe, ẹ̀yin as pastor, ni pé inú àwọn ọmọ téèyàn náà ti groom, ẹ máa mú kan nu àbí bíi méjì bí wọn, èèyàn á dẹ̀ tún jẹ́ káwọn yẹn náà tún máa ṣe béèyàn ṣe ń ṣe, kó ju bẹ́ẹ̀ yẹn lọ, so that kò ní affect tọ̀dọ̀ mi, kò dẹ̀ ní affect any part of the ministry. Tí special program bá dẹ̀ wà, ẹ̀hẹ́n, ẹ pè mí, anniversary or anything.
Sister Tẹ́milọ́rùn, tí n bá gbọ́rọ̀ yín yé, n tẹ̀ ń sọ fún yín sìn ni pé ẹ fẹ́ ní ministry tí yín. Pé so ká wá èèyàn míì tó máa máa kọrin fún wa lọ́dọ̀ wa, tá a bá dẹ̀ fẹ́ ní iṣẹ́ àkànṣe tá a bá fẹ́ ṣe tàbí àwọn special prayer kan pé bóyá a lè pè yín, ẹ máa dá wa lóhùn yín. Kò sí nǹkan tó burú ń bẹ̀, ṣùgbọ́n ó yẹ kẹ́hìn gan mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó máa wá jọ́sìn gbà mí, wọ́n máa ń tì torí tí gangan láti lè wá jọ́sìn bíi báyìí. So àsìkò tàdúrà wá tún gbà lórí yín tó tún sì máa gbà jù bẹ́ẹ̀ lọ, ó yẹ káwa náà kẹjẹ́ ká máa rí àǹfààní láti lè máa jẹ.
Daddy, ẹ sà tó tó ṣe bí òwe o, ẹ̀yin náà lẹ máa ń sọ pé tọmọdé bá ti tó lọ́kàn, ó máa ń lọ́kọ́ ni nà. Kò sí nǹkan tó bad tí n bá dá dúró on my own. Besides, mi ò kọrin under the ministry náà tẹ́lẹ̀, orúkọ mi ni mò ń lò náà. So mo ti dá dúró on my own náà nìyẹn. But ẹ má get me wrong o, mi ò sọ pé mi ò wá bẹ́ẹ̀. I'm still part of this church, this is still my church. But nǹkan tí mo kàn ń sọ fún yín ni pé every Sunday kind of thing, midweek, ẹ̀yin náà ẹ̀ máa wà máa ní service bí i like five times a week. Ẹ dẹ̀ expect pé kí n máa wà bí by five times in a week, kí ni mo fẹ́ máa jẹ sà? Àwọn churches náà tàti lọ ń kọrin, Sundays náà ní kíni wọn náà máa ń jẹ. Tẹ bá fẹ́ kí n máa bí báyìí, ó dàbí ẹni pé kò fẹ́ dá mi dúró sójú kan náà ní sà, tẹ bá sọ bẹ́ẹ̀.
Olúwa ò ní dá yín dúró.
Àmín sà.
Ààbò Olúwa wà lórí yín.
Àmín sà.
Ẹ ti ń lọ síwájú, ẹ ní padà dèrò ẹ̀yìn.
Àmín sà.
Ẹ ṣáà máa bá wa fi ọgbọ́n ṣe. Ẹ kúnlẹ̀ kẹ́ jẹ́ ká gbàdúrà.
Ẹ ṣé sà.
Ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù, Olúwa á fi ọmọ rẹ lé ọ lọ́wọ́.
Àmín. Àmín.
Orí ò gbọ́dọ̀ fọ́, òtútù ò gbọ́dọ̀ mú, apá ọ̀tá ò gbọ́dọ̀ ká.
Àmín. Àmín. Àmín.
Ní orúkọ Jésù ni mo gbàdúrà fún. Mo pa ní àṣẹ mi ò dá ní àbá.
Hello? Hello, Barrister. Ṣé dáadáa lẹ wà? Ẹ rà sà. Ẹ mo sáré lọ sí church wa ni, mo lọ rí pastor wa. Bẹ́ẹ̀ ni sà. Ṣé mi ló ń lọ ni? Ah, gbọ́ wọ́n ní flight wọn gbọ́ lẹ́ lọ. Oh mine. Ah, ẹ jọ̀ọ́. Mo bẹ̀ yín lórúkọ Jésù, ẹ jọ̀ọ́. Ẹ kọ fún mi ní few minutes, máa bá yín kẹ́ tó lọ sí airport, ẹ jọ̀ọ́. Ẹ bá mi bẹ̀ wọ́n. Ok sà, ẹ ṣé sà, ẹ ṣé, ẹ ṣé.
Ní orúkọ Jésù ni mo gbàdúrà fún ọmọ rẹ. Olúwa bá mi di ọmọ rẹ mú.
Àmín, àmín, àdúrà yín ti gbà daddy. Ẹ jẹ́ kí èmi tètè máa lọ, àwọn tí mo fẹ́ lọ báyìí Amẹ́ríkà ló ń lọ. Wọ́n dẹ̀ ti fẹ́ máa lọ sí airport, so mo fẹ́ sáré rí wọn kan tó lọ. Màá wá rí yín later, ṣé ti gbọ́? Ẹ ṣé daddy. God bless you, sir.
Sister Tẹ́milọ́rùn.
Daddy, lórúkọ Jésù àdúrà yín ti gbà. Ẹ ṣé sir.
Sister Tẹ́milọ́rùn.
Daddy, lágbára Ọlọ́run ẹ̀ ní ṣé tì. Ẹ ṣé gan ni sir.
Ẹ láyé mi. Tèmi ni. Ayé mi. Ohun tó tó yìí. Òun rè tó tóbi tó yìí. Olúwa. Ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi Olúwa. Ọkọ mi, Ìbẹ̀rẹ̀ oore nìyí, oore kàǹkàkàǹkà ó máa máa wọlé tó ẹni lágbára Ọlọ́run. Ah, hey, kékeré kọ́ o, Olúwa ṣeun.
Màámi, ẹ wo, àdúrà yín ti gbà lórí mi. Ọ̀gá tí mò ń bá ṣiṣẹ́ at the moment, ó ti sọ pé kí n lọ ṣe international passport. Wọ́n máa tó document mi, wọ́n fẹ́ mú mi travel.
Wọ́n fẹ́ mú ẹ travel Amẹ́ríkà?
Yes.
Amẹ́ríkà. Hey, Ọlọ́run ṣeun, o tún máa lọ ìlú, gbogbo ìlú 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 ló máa lọ lágbára Ọlọ́run.
Àmín o.
Mi ò bá tèèyàn jẹ́, mi ní kí téèyàn má dà. Ẹni bá wá sọ fún mi wípé kí n wọgbó, òun ni máa sọ fún pé igbó rè, ọ̀nà lèmi gbà yìí. Ah, Olúwa ṣeun, Ọlọ́run ṣeun ọkọ mi. Àmọ́ wà kù kankan.
Kí tún ni?
Ẹ ọkọ mi, fọkọ lásìkò, ò kì í ṣe ọmọdé, ò ti dàgbà. Ẹ ìwọ náà wọjú orí mi sí, ṣé kò yẹ kí n ti rọ́mọ ọmọ mi ni?
Mami, at the right time, ọkọ tó dáa máa wà. Èèyàn ní láti kánjú jù náà kí èèyàn má lọ gbégun eléegun.
Ṣé o kàn máa máa wò báyìí ló máa fi ríra bẹ́ẹ̀? Ó máa kọnu sí ẹ náà, ìwọ náà wò ó, kò sí wàhálà fún ẹ o. Nígbà tọ́lọ́run ti ṣàánú ẹ, ó ti rí gbogbo àánú gbà o. Ọkùnrin fúnra rẹ̀ gan tó bá rí ẹ, tó rí ohun tó gbé lé dání, kì í ṣe kékeré ló gbé dání yìí, òun náà mọ̀ kóun lè làlẹ́ ẹ lọ́wọ́ ẹ. Ọkùnrin tó bá rí ẹ á mọ̀ pé obìnrin tó kátó ní ẹ, pé oníṣẹ́ ẹ lápá, kò sí wàhálà fún ẹ ọkọ mi. Ẹ ṣe lásìkò, agbára lèèyàn ń búra. Ẹ.
Mami.
Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi.
Sister Tẹ́milọ́rùn náà. Ẹ kò sí problem. Ibikíbi tí gbogbo wa bá wà, ààbò Ọlọ́run kò ní ká lórí kankan nínú gbogbo wa.
Àmín lórúkọ Jésù.
Ẹ ṣé gan, mo really appreciate attention tẹ́ fún. God bless you ma. Ó dàbọ̀ ma. All right ma. Daddy. Òótọ́ mà ní gbogbo ọ̀rọ̀ tí Sister Ruth máa sọ kalẹ̀.
Ní ìgbà tí mo rí Sister Tẹ́milọ́rùn báyìí, ó sọ fún mi pé àwọn ò mọ̀ mí rárá ni. Mo tún ní èmi mà ní èmi ọmọ ìjọ yín, láwọn ò mọ̀ mí rí o. Wọ́n tún wá sọ pé àwọn tiẹ̀ bí sí, wọ́n láwọn ò ráyè tó jẹ́ church rárá, páwọn bí sí báyìí o.
Daddy, bọ̀ ṣé kò ń ṣe pé a ti ní crisis báyìí?
Da Felix, ẹ má ronú lọ síbẹ̀ yẹn. Ṣé ẹ rí ìwà àjèjì tí Sister Tẹ́milọ́rùn tó hù yẹn, ẹ má jẹ́ kó kó ìrẹ̀wẹ̀sì bá ẹ̀yin. Challenges ló fi fẹ́ ikú àyà yẹn tó ẹ̀yin náà máa mọ nǹkan tí ẹ̀ ń ṣe ni. Mo dẹ̀ nígbàgbọ́ pé tó bá jẹ́ lóòótọ́ Olúwa ló pè mí pẹ̀lú iṣẹ́ ìránṣẹ́ yìí tí mi ò dẹ̀ fi kan kún kan, kí ó tó tó oṣù 6, irú Tẹ́milọ́rùn tá a máa ní nínú chọ́ọ̀chì wa yìí wọn ò ní níye. Ẹ máa lọ, ẹ má yẹ kí ẹ ti stop.
Ó dà wọ̀ sá. Ó dà máa.
Ẹ ṣé gan.
Ah, daddy sir.
Ah, oh, my sister and my brother, ẹ má bínú, ṣètìgbọ́ ẹ kúnlẹ̀ kẹ́ jẹ́ ká gbàdúrà. Ní orúkọ ti Jésù, mẹ́ta lọ́kan, Ọlọ́run bàbá, Ọlọ́run ọmọ, Ọlọ́run ẹ̀mí mímọ́, gbogbo ogun tó ti ṣẹ́ ńlẹ̀ ayé yìí kò tún ní gbérí mọ́. Gbogbo ogun tó ti ṣẹ́ ńlẹ̀ ayé kò tún ní gbérí mọ́. Gbogbo ọ̀nà tí ọ̀tá bá lè bá sí kọ̀rọ̀ tàbí bá sí bàbá tí wọ́n láwọn fẹ́ dà yín láàmú, ní orúkọ Jésù, ogun ẹ̀ kó máa ṣẹ́ báyìí.
Bẹ́ẹ̀ni, Dolly P ni wọ́n ń pè mí. Ṣùgbọ́n nígbà kan nìyẹn o, nígbà tí mo wà nínú ayé tí mo rò pé kò sí nǹkan kan mìíràn mọ́ àfi kí n ṣáà jáyé ṣá. Ṣùgbọ́n nígbà tí mo bá Ọlọ́run pàdé, inú mi dùn, pàápàá jùlọ ìgbà tí mo mọ Kristi. Mo wá rí i pé ọ̀nà gbòòrò ni mò ń rìn tẹ́lẹ̀tẹ́lẹ̀, èyí tó já sí ìparun. Ṣùgbọ́n nísẹ̀yìn mo ti rin ọ̀nà tóóró. Kọ́lọ́run jẹ́ kí gbogbo wa ká wọ ọ̀run rere.
Mo wò bí pé ohun tí mò ń gbọ́ yìí náà ni.
Ìyàtọ̀ pọ̀ gan gidi gan ni. Torí pé nígbà tí mò ń kọrin ayé lóòótọ́, ẹ mọ̀ pé mo sọ lẹ́ẹ̀kan, mo ní pé ọ̀nà gbòòrò, èrò pọ̀ níbẹ̀, gbogbo èèyàn ló fẹ́ gbọ́ mi.
Sister Dọlápọ̀ rèé. This is wonderful.
Tán bá ń lọ nínú mọ́tò, tọ́pọ̀ ènìyàn bá wà níbẹ̀, gbogbo èèyàn ló máa béèrè pé ta nìyẹn, báwo ló ṣe jẹ́. Ṣùgbọ́n nígbà tí mò ń kọrin ẹ̀mí, kò sẹ́ni kankan tó fẹ́ gbọ́.
Hello, Pastor John.
Ṣùgbọ́n orin ẹ̀mí ní í ṣe pẹ̀lú ìwàásù.
Hey, àwọn ọmọ nìyẹn o, a ti dé sẹ́mínà o.
Ìwàásù gbúdọ̀ wà nínú orin ẹ̀mí kó lè ní mínì. Kì í ṣe pé àkànkọrin ṣá.
Ẹ àwọn ẹpẹ́ ní fọlọ, ẹ ti ẹ̀ gbọ́, mo wà nínú room, mo tiẹ̀ ti ń tòrùn gbé ni mo kàn ń gbóhùn kan.
Nígbà tí mò ń kọrin ayé, máa mú ìkọrin máa mọ́ra wọn, ní mínì. Ṣùgbọ́n nígbà tí mò ń kọrin ẹ̀mí, ó ní ìyàtọ̀, mo dẹ̀ mọ̀ pé ẹ̀mí mímọ́ ń bá mi gbé.
Ẹ guess, ló bá di Sister Dọlápọ̀. Wọ́n ti di gbajúgbajà olórin ẹ̀sìn.
Kí ẹ fi ṣe àwo orin ṣá.
In fact, bí mo ṣe bá sọ lọ́wọ́ yìí, àwọn náà ń ṣe lórí program lọ́wọ́, live program, àwọn náà wọ́n interview lọ́wọ́.
Lọ́wọ́lọ́wọ́ Ọlọ́run. Mo dúpẹ́ lọ́wọ́ àwọn ìjọ lọ́lọ́kan òjọ̀kan tí wọ́n ràn mí lọ́wọ́.
Tó bá jẹ́ nílé wa, ẹ̀kọ́ tán tẹlifíṣàn yìí sí Vision Concept TV.
Ká tó kúrò bíbá ilé ní, a máa fojú ba àwo orin náà.
Ah, it's wonderful, it's wonderful. Hallelujah, hallelujah. In fact, I'm happy. Inú mi dùn gan láti rí wọn.
Ah, ọ̀nà tóóró, ọ̀nà ìyè ni, ọ̀nà tó fẹ̀.
Ayé sister yìí, no, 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 testimony ni.
Ó kún fún ìpayín keke, òṣì, ìyà, ayé asán.
Praise the Lord, praise the Lord. I'm just happy.
Àmọ̀ràn tèmi máa ní fún wọn ni pé kò sí bí sánmọ̀ ṣe lè funfun tó kí dúdú díẹ̀ má wà níbẹ̀.
Ẹ tán, ẹ tán, àtúnṣe sọ̀rọ̀ later. Kí èyí ga o.
Tí a bá ń gbègbè sí ayé tó bá ṣe bẹ́ni kó fẹ́ kan, ẹ má jẹ́ ká ti torí ẹ̀ ká backslide. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ jẹ́ ká gba Jésù lólúwa àti olùgbàlà wa, ká dẹ̀ jẹ́wọ́ rẹ̀ ní Ọlọ́run wa, kí ọjọ́ alẹ́ wa kó lè dára, kí ọ̀run wa, kí ayé wa kó má bà ọ̀run wa jẹ́.
Wọ́n ní bọ̀bọ̀ tó gbé Nkechi lọ́jọ́ yẹn, wọ́n náà ló lò ṣá.
Are you sure?
Nǹkan tí mo gbọ́ nìyẹn tó fi kú o.
Mi Cynthia, mò ń lóògùn àbí mo lóògùn ká? Mi ò lóògùn ká. Oògùn káyé mi bá máa bàjẹ́ ni. Nítorí láyé tá wà yìí, ẹni tó bá máa jẹun gbọ̀ngbọ̀n ni, ó gbọ́dọ̀ tilẹ̀kùn gbọ̀ngbọ̀n. Àwọn olórí burúkú tó wà ń ta tó ń gbé wa yẹn, sórí mi tó ń bá sọ fún ẹ pé wọ́n fẹ́ fún ẹ ní 20,000, kò ń ṣe pé nítorí nǹkan tó ń fẹ́ bá wa níyẹn náà wà áfítà, wọ́n fẹ́ fi gba ògùn ayérayé kúrò lára ẹ̀ ni. Ìmí inú àwọn obìnrin tá à ń rìn ta, ẹlòmíì kòròfo ni. Ṣebí tí Nkechi lárí tó ti kú, ẹlòmíì ò tí kú, wọ́n ti lògùn ẹ̀ mọ́ lára, kòròfo ni. Torí ẹ̀ ló fi jẹ́ pé èmi gan láyé yìí, ọmọ gbogbo àwọn ọkùnrin yẹn gan, àìmọye tèmi gan ti lòónú wọn, ó dà nǹkan ya wèrè. Bẹ́ẹ̀ ni, mo dúró digbidigbi ni. Confam ni o.
Well, Ọlọ́run ó dùn mí pé ó jẹ́ Nkechi because.
Ẹ̀wà ṣẹ́ ń mọ̀ ọmọ ni. Ó ṣáà lọ́rọ̀ tèmi àti yín jọ sọ nípa honorable tẹ́ sọ pé ó ń yàwó gan yẹn, mo ní ẹ jẹ́ kémi náà mẹ́nu ẹ̀ nà ọ̀hún.
Cynthia.
Yes.
Nkechi ṣẹ̀ṣẹ̀ kú ni now.
Ẹ̀gbọ́n, kí ló ń ṣe yín gangan náà? Nkechi ti kú náà, àwọn aláyé máa ṣayé ẹ̀ lọ. Ẹ jẹ́ kémi náà mọ ẹnu ẹ̀, ẹ má jẹ́ kí n tàn yín. Ṣé ní alẹ́ ọjọ́ tí Nkechi kú yẹn, ó wá mi tí mo ti ń ṣọrọ̀ ajé mi. Ẹ bẹ́ẹ̀ ni.
Ah, èèyàn ọmọ ìṣá.
Ọ̀ ẹ̀fọn ni. Nígbà tí Jésù kú, ṣọ́wọ́n ọmọ ẹ̀yìn ẹ̀ ṣọ́wọ́n ṣayé ẹ̀ ni. Ẹ bó ṣe máa jẹ́ nìyẹn. Ẹ wo, ẹ fún mi nọ́mbà yẹn.
Ṣé kí n fẹ́ nọ́mbà?
Ẹ ṣe jàre ẹ.
Tó gẹ́ Olúwa, ó tó gẹ́, ó tó gẹ́ o Jésù, pàṣọ tẹ́rẹ́rẹ́, ayé fi ń jẹ́ ní ìyá bàbá mi, ó tó gẹ́, Olúwa dáná sun wọn, ó tó gẹ́.
Ẹ jọ̀ọ́ àǹtí, ẹ jọ̀ọ́, ṣé ìbejì ni yín ni?
Ìbejì bíi ti báwo? Mi ò ṣèbejì o, ṣé kò sí, kí ló dé?
Ha! A jẹ́ pé méjì méjì Ọlọ́run dá ní ayé o. Ẹ jọ tọ́lí bí lágbẹ̀tẹ̀ tàwa tó máa ń fún àwa jẹ nígbà àgbà tó ṣá párápá ẹjọ́ níbi tí mò ń sọ yìí. Eléyìí ò múra bẹ́ẹ̀ ń ṣe múra yìí.
Ẹ wò, ẹ má wulẹ̀ làágùn jù. Èmi Dolly P gangan gangan ni mò ń bá yín sọ̀rọ̀.
Ẹ́
Bẹ́ẹ̀ ni. Ó jọ yín lójú.
ṣé ìwà òkè?
Kò sí nǹkan kan tó ṣe mí. Ọlọ́run kan mọ̀ pé mi ò sick, ṣùgbọ́n mo ti gba Jésù lólúwa àtolùgbàlà mi.
Ẹ̀ẹ́.
Ọlọ́run ti gba èmi là. Dolly P tẹ mò ń gbà yẹn, ó ti yàtọ̀. Ṣebí Dọlápọ̀ níyà mi àti bàbá mi sọ mí tí mo sọra mi di Dolly Pop ọ̀sán gun.
Ẹ̀ẹ́.
Ẹ wo, Jésù gbé èmi ní tèmi o. Lẹ́yìn náà bá rí ìmúra mi, ẹ máa rí pé mo ti yàtọ̀ sígbà yẹn tí mo rìn ní òwò tí mo rò bóyá mo ń ṣe nǹkan rẹ̀.
Ìyàtọ̀ wà láyé yín gidi.
Kristi gbè mí o, ẹ má yẹ kí n tàn yín.
Ọlọ́run.
Èmi náà dẹ̀ máa rọ̀ yín kẹjọ nítorí Ọlọ́run, torí pé bí mo ṣe rí yín bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ yìí, mi rò bóyá ẹ mọ Jésù rárá nínú ayé yín o.
Ẹ̀ẹ́.
Inú mi dẹ̀ máa dùn tẹ́ bá lè gba Jésù sáyé yín. Kò sérè nínú ayé, kò sérè òmúlẹ̀ mọ́ fún ayé asán. Ṣé rí orin tí mò ń kọ yẹn, album mi ó ṣẹ̀ jáde ni o, ẹ̀ tí ì rà á.
Mi ò rárí.
Èyà.
Àgbọ́rù mi.
Nǹkan tó yẹ kẹ́yìn gan máa jí láràárọ̀ kẹ́ máa kọ ni o, torí pé orin ìgbàlà ni, orin ìṣẹ́gun ni, orin ìwòsàn ni.
Màá máa kọ́ sí i, ó dẹ̀ máa wù mí kẹ́ máa bá mi kọ́ díẹ̀díẹ̀, yìí náà máa mọ̀ with time, kò yé yín. Ó ti tó gẹ́, ó tó gẹ́ Olúwa, ó tó gẹ́, ó tó gẹ́ o Jésù. Pàṣẹ tẹ́lẹ̀ táyé fi ń jẹ́ wá níyà bàbá mi, ó tó gẹ́, Olúwa dáná sun wọn, ó tó gẹ́, ó tó gẹ́ Olúwa, ó tó gẹ́, ó tó gẹ́ o Jésù. Pàṣọ tẹ́lẹ̀ táyé fi ń jẹ́ wá níyà bàbá mi, ó tó gẹ́, Olúwa dáná sun wọn, ó tó gẹ́.
It's Chris Beats, Dollar Boy.
Night, everybody want party. Everybody want party. I said the chicks get tonight, everybody getting naughty. Everybody getting naughty. I see your face so fresh, your character dirty. Baby, let's have some fun tonight. Baby, let's have some fun tonight.
Wèrè wo ló po kẹ́míkà yìí?
Bọ̀bọ̀ yẹn iṣẹ́ méjì wàhálà.
Olórí burúkú làwọn èèyàn wọn púpọ̀ púpọ̀ mẹ́.
Orí bọ̀bọ̀ yẹn ti.
I said the chicks get tonight, everybody getting naughty. Everybody getting naughty. I see your face so fresh, your character
Oh God.
Baby, let's have some fun tonight. Baby, let's have some fun tonight.
Kí ló ń pò pọ̀ ẹ̀?
When I that I become who I wanna be. I take my time to record this man don't see. So many people trample on you to get to the top. They go claim say them love you, but now that they talk. They go finish all the drink and they pass you the cup. And my mama used to tell me this shit try to be strong.
Kò possible. Mo sọ bẹ́ẹ̀ náà fún yín ní last week gbàtẹ́ pè mí. A ti busy ni because date yẹn a ti ní program. A ti wà booked fún date yẹn, aláwọn concert kan tá a fẹ́ ṣe. Ẹ sà. Nǹkan tẹ́ ẹ̀ ń sọ yé mi, tèmi náà ní kẹ́ jẹ́ kó yé ẹ̀yin náà. Tẹ́ bá máa mú date mi, bóyá kẹ́ lọ mú bíi ending of next month, because date èyí tẹ́ ń sọ yẹn ò lè work, kò possible. Mi ì lè parọ́ tán yìí jẹ́, kò possible ni. Ẹ mo understand. Ṣáwọn ọmọ mi.
Olúwa wà pẹ̀lú yín sà.
Ẹ wo, ẹ má wo mánéjà bígbà tó jẹ́ pé wọn ò fẹ́ ká bá yín ṣe o. Ó tọ́ náà ń sọ. Bọ̀ síbẹ̀síbẹ̀ náà, a sì máa ráyè tí a máa wá nǹkan ṣe sí i. Daddy, ṣe bẹ́ẹ̀ mi mo bá yín sọ̀rọ̀, mo lá máa wá nǹkan ṣe sí i. Okay sir, okay, ẹ ṣé sir.
Date yẹn ò lè work. Kò possible, date tẹ fún wọn yẹn ò lè work. Ṣé ẹ ti gbà yín pé date ta fún àwọn Reverend Rufus Adémọ́lá náà nìyẹn ni? A dẹ̀ ti gbowó lọ́wọ́ wọn àti book wọn for that day.
Ó tún.
Ẹ a lè disappoint wọn now.
Lóòótọ́ ni manager, a lè disappoint wọn. Bọ̀ síbẹ̀síbẹ̀ ká máa dúpẹ́ ni. Bíbélì sọ pé nínú ohun gbogbo ká máa dúpẹ́. Ṣe báwa náà rè, ṣe bẹ́mi náà rè lọ́jọ́ tèmi. Tọ́lọ́run tún padà lò mí láti gbé ògo ẹ̀ ga. Á láti wá nǹkan ṣe sí ni, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ jẹ́ ká bá wọn wá nǹkan ṣe sí. No matter how, á láti wá nǹkan ṣe sí.
Okay. Wọ́n ràn wá lọ́wọ́. Ṣé ká máa lọ síbẹ̀ yẹn sí? Alright.
Ẹ jẹ́ ká lọ.